Sọ̀kalẹ̀ sáyà mi, ó sọ̀kalẹ̀ síkùn mi, ó sọ̀kalẹ̀ sọ́kàn mi. Béèyàn ò bá lọ́gbọ́n lórí kò lè fọ́n ni. Láìsòye nínú àlùwàyà. Láláìsí mọ́ jinlẹ̀, ó dàbí àlejò tó dóríta mẹ́ta tí ò mọ bí tó máa yà sí. Ọgbọ́n ìmọ̀ òye tí lọ síwájú fi máa dé. Elédùmarè dákun fi fún mi. Irú ọgbọ́n tó fún King Solomon nínú Bíbélì. Tó fi jẹ́ tẹ́kù bá sọ̀rọ̀, ó ń gbọ́. Tẹ́jà bá fọ̀hún, ó ń gbọ́. Bẹ́yẹ bá ń ké, ó ń gbọ́. Bíjì bá ń jà, sọ ló ti mọ bó ṣe jẹ́. Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Akọ́ni máma mú gègé, bàbá wa kọ́ mi, nítorí kò mọ̀ ọmọdé ni mo jẹ́. Akọ́ni máma mú gègé, bàbá wa kọ́ mi, torí kò mọ̀ ọmọdé ni mo jẹ́. Ẹni tó lúwa bá ti kọ́.
Sẹ́ríkì Balógun òtítì farati ọba Solomon ilé aláṣẹ làwà yìí ó ọba tó tó.
Mo fẹ́ lẹ́ẹ̀mú ẹ̀yin ò mọ̀ ọmọ ń gbé abẹ́ yín, ẹ sọ pé ò mọ̀ kó dàbí.
Àbíyèsí, mi ò mọ̀, mi ò gbé lẹ́yìn.
A máa bá bí ìjẹ o.
Tótó tótó ọba Solomon ọba ohun tó bá ṣe kò sẹ́ni tó lè yẹ rárá. Àjẹgbé ikú jẹbọ àjẹgbé.
Téèyàn bá bímọ tí ò bá láǹfààní àti tọ́mọ̀ tó bí, kì í ṣe ilé wọn nìkan ló máa dàwó lẹ́yìn ọ̀la. Kódà ìlú tá a wà nínú ẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ á fẹ́ bàjẹ́. Ṣó wá dá ká wá làjúlẹ̀ kí játijàti rédèrèdè tó ń da ìlú rú yìí ká wá làjúlẹ̀ kó bá lu ìjẹ́? Ìlú táwọn baba ńlá baba wa ti ń gbé, tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ kó tó wá kàn ló àwa yìí. Àwa já wọn ọmọ tálíkà, àwọn ọmọ oníyà tán níran, tán lẹ́bí, tán nílé. Àwa làjúlẹ̀ nínú ìlú yìí, járajàra játijàti tó ṣèrò sórí bí àkìtàn yìí, tó lọ́rùn sórí bí ẹni pé èèyàn dín dòdò àbẹ èèyàn dín pọ̀pọ̀fù.
Kábíyèsí ó jẹ.
Làwọn wá gbà láyè nínú ìlú yìí láti bàlú ìjẹ́.
Kábíyèsí. Ọ ṣé ọ̀lẹ́nu tó fi sọ̀rọ̀? Ṣé búrẹ́dì tó rí ẹ̀rọ àbí kí n ká pè é?
Wo bí olóye.
Kábíyèsí o.
O tó wù kán pé o gbọ́ wo o ní sórí burúkú o ní dànù wá bá bí mú bó ṣe wà yìí. Ṣáà náà da ẹ̀sìn wọn bẹ̀ yóò tí mo bí o máa yọ̀ǹda ẹ̀sìn kán fárún orí ẹ̀ kò ní kò lóró ẹ mú lọ.
Tótó aláṣẹ nǹkan ẹ̀ bá ní sọ àṣẹ́gun ọba àlàyé aláyélúwà ọba tiwa.
Ìtókù náà àwọn ọmọ yín ọlọ́wà bá yín wò wọn o. Tó bá tó bí oṣù 2 kó padà wá síbí kó wá mélèé bí ló máa wà.
Ẹ̀yin olóyè ṣàánú mi, ẹjọ́ kábíyèsí.
Ta ní ń gbé mú nǹkan bàbá ti sọ.
Kábíyèsí ẹjọ́.
Ẹ ń bẹ̀bí àbí.
Ẹjọ́ ẹ̀yin olóyè ṣàánú mi o.
Kábíyèsí aláṣẹ kejì òòṣà, ọ̀gbẹ́ni Fọlọ́nṣọ́ tó dálé iṣẹ́ lẹ̀ sílùú wa yìí, Tá a fi joyè, ó ní gbogbo ẹ̀tọ́ tó yẹ kó wọn san pátá lòun ó wá san owó tó ń bá ti tibi tó ń lọ dé.
Padà! Kí gbogbo rádàdà ká ní sọ̀sán, kí gbogbo orí burúkú tó fẹ́ máa ṣẹlẹ̀ iná àbọ̀fẹ́ sọ́kú lé wọn ni. Ṣé pé fọlọ́ṣọ́ ló ń gáìdì?
Lẹ́yìn gáìdì pé ó pé à ń tó bẹ́ẹ̀.
Àbọ̀ wò pé bóyá kó má kàn ẹ́.
Irọ́ irọ́, kì í sí pé ọba o.
Ìgbà tá a fẹ́ èèyàn joyè ń bí ẹ̀rọ kọ ṣe bẹ́ẹ̀ ló kájú òṣùwọ̀n la ṣe fi joyè. Nígbà tá a wá fi joyè tán, ẹ̀tọ́ tó wá yẹ kó ṣe sínú ìlú kò ṣe, ẹ̀ wá sọ pé ó ń fẹ́ ránṣẹ́, ó ń fẹ́ ránṣẹ́ síta ni.
Kábíyèsí o.
Ẹ wo bí.
Kábíyèsí.
Àwa aládégún tá a bá ní kò gùn mọ́, kò sí bàbá ńlá kú bàbá ẹni tó máa mú wa sí dọ́bí kẹ́ ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ẹ̀yìn àti àwọn ẹ̀tọ́ tó kù. Ẹ lọ gbẹ́ ẹ̀rẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí.
Ẹ lọ́jà.
Kábíyèsí, gbogbo ànílùú yìí la mọ̀ wípé Fọlọ́runṣọ́ tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣèyàn bẹ́ẹ̀. Ó lọ sí ìrìn àjò ni, àbí ṣé lẹ́ni tá a fi oyè lọ tó sáré hàn ní ò wà ní mọ ohun tó yẹ kó ṣe.
Ó lọ́ọ̀rìn àjò, tó bá lọ́ọ̀rìn ewéwéwé, tó bá lọ́ọ̀rìn àjò, kí ló dé tí ò fẹ̀tọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ tó ní kó ń lọ?
Kábíyèsí.
Mí gbọ́ gbogbo tẹ́ ẹ bá gbà lọ́wọ́ ẹ̀ ní kẹ́ ẹ kó lẹ̀.
Pínrín ní ìgbà kankan lọ́wọ́ ẹ̀.
Tẹ́ ẹ bá ti gbẹ́ dákẹ́.
Kábíyèsí o, ọmọ mi tó relé ọkọ ni mo mú wá láti wá fi hàn kẹ́ ẹ mọ̀ wọ́n o, wọ́n wà láyìíká. Àṣẹ ńlá o.
Ò ní ṣojú Ò ní ṣorí burúkú ọ̀tún.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀rọ̀ gidi tó wà lẹ́nu yẹn tó yẹ ká kọ́kọ́ yanjú káwọn ọmọ wọlé.
Kábíyèsí, ò ń gbọ́ o.
Ìlú yóò ṣe lù rádaràda o. Ìlú tó lẹ́tọ̀ọ́ tó mọ táàjọ mọ tó kù táàjọ ń ṣe ni gbogbo àwọn táàjọ ń ṣe ẹ wọ bí ibi ojú bí lọ o, akọ́lẹ̀ kẹ̀kẹ́ ní lọ́rùn ni o.
Aláṣẹ èkejì òrìṣà.
Òun lè ṣorí burúkú.
Àṣẹ.
Ọba náà lẹ wá kí ìwọ dìde jókòó báyìí. Ìwọ jókòó báyìí.
Tótó. Ọba sọ́lọ́ tótó.
Ọkà pèrè tẹ̀lé.
Sọlọ́mọ́nù tótó.
Ìbàjẹ́ ò ní débẹ̀. Ó lè ṣorí burúkú.
Ọba sẹ́ríkì ayé lọ́ba ń jẹ èyí wá ayé tó ayé lọ́ba ń jẹ.
Olórí òun ń jájù. Òun ń jájù.
Tótó.
Ó lè ṣorí burúkú. Olóyè, ta lọmọ ti yín náà àwọn méjèèjì?
Ọmọ mi lójókòó yìí.
Òun rè.
Ọmọ mi ní pupa bí ọ̀lẹ̀lẹ̀ yìí.
Máa wọ ọmọ ọlá, ọmọ yìí, ọmọ ẹ̀yẹ, irú ẹ̀ náà ló gbọ́dọ̀ jẹ́, inú oyè ló gbọ́dọ̀ bí ẹ sí.
Ọlá lárí o, iyì lọ́wọ́ lédè ọba sọ́lọ́mọ́.
Alẹ́ yìí.
Èmi ní ọkọ ìyàwó mi.
Nígbà ọkọ ló ń jẹ́ ọkọ àbò lórí burúkú ni èyí, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Àwọn tó ní ẹ̀mí ìmọ̀bí tó wà mọ́ ọ̀kẹ́ lẹ́dàá wọn á ti máa ké wọ́n ti fojú sùn ẹ̀ báyìí. Ó wà níwájú mi, ò náwó síyàwó mi. Abẹ́rẹ́ rẹ̀ fín.
Kábíyèsí o.
Ò náwó sólórí mi, ò sọ pé ìyàwó mi rè, ìyàwó tèmi rè. Bàbá tó bí òun fún rẹ̀, bàbá tó bí òun fún rẹ̀, ó mọ̀ pé mo ti ń ṣèdáná ọmọ ìkì ìṣọdún 3. Ó fẹ́ kó ṣojú ẹ̀ ló ṣe mú wa bí.
Kábíyèsí o.
Ẹ wo bí kò sájà ń fa lọ títí o. Ó ní sórí burúkú olóyè bàjẹ́ ò ní débẹ̀ o.
Kábíyèsí, mo dúpẹ́ o.
A ní wú ẹ̀ báyìí káyé ẹ̀ dẹ̀ bàjẹ́ o.
Mo dúpẹ́ kábíyèsí, ẹ ṣé o.
Àdúró tí ẹ nínú ìlú ìlàjọ wo o. Pẹ̀lú pàtó tí kò nínú ìlú àlewò ẹ̀ ká jẹ́ káyé ẹ̀ bàjẹ́. Àlewò ẹ̀ káyé ẹ̀ pín yìnkì. Àbọ̀ fẹ́ káyé ẹ̀ pín yìnkì.
Pérépéré, kò sí ohun tó jọ.
Mo fẹ́ káyé ẹ̀ dorí kodò.
Rárá o.
Tó o bá fọmọ ẹ fúnrú eléyìí, kò sọ́nà tí ayé yín ò fi ní pín yìnkì. Tẹ́ ẹ bá jẹ́ kọ́mọ yín fẹ́rú eléyìí tó dọ̀bálẹ̀, kò sígbà táyé yín ò ní dorí kodò. Àdẹ̀fẹ̀ kò rí bẹ́ẹ̀. Nípa ìdí èyí, lórúkọ ti bàbá ni àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́ tó bá wà láàárín ojú ọmọ yìí Ọlọ́run.
Ọba tó. Ọba tó mú tó dára, ọba tó Sọlọ́mọ, ọba tó.
Wòrán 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 kí yóò wojú ọmọ yìí àbí bẹ́ẹ̀ ni kọ́ bẹ́ẹ̀ mi sí méjì òun kọ́ èdè mi táyé.
Kábíyèsí o.
Àjọra ju àwọn rí.
Ọba ìjọra àbí òjọra.
Ònàgbọ́ ònàgbọ́ ṣe bẹ́ẹ̀ ni kò fẹ́ sunkún ìtẹ́ máa ń gbọ̀ yòyòyòyòyòyòyò ó jẹ́ mi ká ti kẹnu bọ́ra wa lẹ́nu. Ẹnu ní kọ́kọ́ la máa kí bọ́ra wa lẹ́nu màá ṣí àdédànù àdábẹ̀lú.
Ọba tó.
Màá dábẹ̀lú wọ́n ní.
Kábíyèsí.
Lóní.
Kábíyèsí.
Ẹ wo rẹ wojú ẹ. Ẹ wojú ẹ.
Ó yẹ ọba.
Àjọra kú.
Ó yẹ kábíyèsí.
Wéré kètè àjọra jù. Ẹ lọ wálẹ̀ kẹtò bá dà kẹ́ kó sí lọ́rùn.
Tọba aláṣẹ.
Kẹ wá gèlè tó bá dáa sí i. Túbú tó bá jìnnà ẹ fi léyìí sí. Kò sí nǹkan méjì ń bẹ̀ torí pé irú àwọn ilé ìjẹ́ ẹ bá fún wọn lẹ̀ sínú ìlú, wọn á padà bàlú ìjẹ́ ni. Wọn á ná gbà nǹkan lọ́wọ́ àwọn wọn dẹ̀ nílé sọ síta orin odindi oṣù kan tá a bá ṣègbéyàwó tọ́ka iṣẹ́ ìyọ síta. Ẹ̀jẹ̀ tó wá sí rí ẹ̀gìrì.
Ẹni olóyè ẹ wò mí ràn ní.
Ọba aláṣẹ àṣẹ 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 tọba ọba sọ̀rọ̀ àṣẹ tọba ọba aláṣẹ àṣẹ ní tọba.
Ìyàwó mi
Ẹ lọ.
Èmi náà láyé mi, yóò dára pé èmi náà láyé mi o, yóò dára pé èmi náà láyé mi. Ògògó mọ̀rúkú mọ̀rúkú, ògògó ọmọ márùkù márùkù. Lẹ́ríkì bàbá bàbá lógún, lẹ́ríkì bàbá lógún, ọ̀rọ̀ àgbọ̀n kò nìyàn, ọ̀rọ̀ àgbọ̀n kò Ọjọ́ tí ìmọ̀rún kòlòkó yìí.
Ọ̀rọ̀ àgbọ̀n kò kó. Ó pòrò kòlòkó yìí bọ̀.
Ọjọ́ tí òkú rí bọ̀ nìbọn bá yìí gan-an. Ayé lọ́ba ń jẹ yóò dára pé èmi náà láyé mi o, yóò dára pé èmi náà láyé mi. Ayé jíjẹ wù mí ọba, ọba sọ̀rọ̀ ayé jíjẹ wù mí lọ́pọ̀lọpọ̀ gbà ohun mi o, ọba tó rà bọ́ kò níyàn, ó tún rà bọ́ kò kó. Mo ní ọjọ́ tí ò kórì mọ́ nìbọn yìí.
O ò ní sórí burúkú.
Àṣẹ.
Ìbànújẹ́ ò ní dé báyìí.
Àṣẹ.
Wo bí àjọba pẹ́ sáàfin mi.
Àṣẹ o.
Mo mọ̀ kọjọ́ orí ẹ jù mí lọ, àmọ́ ò níbi tó ń lọ.
Tó tó bí àrò ọba òpó òpó ìbọn gbàùgbàùgbàùgbà kábíyèsí ọba wa.
Wo bí wàá ṣe gáfárà fún mi díẹ̀, mo fẹ́ sáré bó wọn jẹ.
Ààyè jíjẹ nù kábíyèsí o.
Lọ́wọ́ ẹ̀yìn tilẹ̀kùn lọ́wọ́ ẹ̀yìn rọ́pa rọ́ ìgbẹ́. Ẹ iṣẹ́ bẹ̀rẹ̀ rí.
Ẹ wò kábíyèsí, wá ṣe wà ń bẹ̀ yẹn tí wọ́n kàn pé kí mi bàjẹ́ nínú mi dùn, ayọ̀ mi kún torí pé kí ni wọ́n mọ̀ pé mo ti dolórí nìyẹn.
Olo.
Olórí.
Odolo.
Olórí ní kábíyèsí.
Olórí. Olórí láàfin o. Ìwọ kò fẹ́ wí.
Ìgbà tó pick mi bá mi pé mo wà lucky because mo kówó ló ṣe ọ̀jù.
Owó.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ fẹ́ gbowó lọ́wọ́ kábíyèsí.
Owó ni.
Kábíyèsí fẹ́ gbọ́ kẹ̀kẹ́ jẹun tó fẹ́ gbowó. Àwọn ọmọ yìí ó bí èlò.
Bí 200.
Èrè ẹ̀fẹ̀ wẹ́rẹ́ 200 kéré. Kò bá mú bíi ₦5 million bò kó ní ká wá kọ́lé fún ẹni bàgà. Ẹ àbí pàjá. Ẹ̀ tó bàjẹ́ ìfẹ́ sí gbogbo bẹ́ẹ̀ bóyá ó kí àtà káfẹ́ kọ́lé síbẹ̀. Àmọ́ ipò bí bẹ́ẹ̀ bá ṣe ṣeré tó ó ní gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ ó ló máa fi wọ̀ mí létí. Ìwọ bẹ́ẹ̀ láti bí ọwọ́ ìsàlẹ̀ sọmọ kí tó bá tó bí òkun tó bá tó kùn ṣòkòtò tó bá fà sísàlẹ̀ ṣùgbọ́n kì í ṣe kan wà tó máa ń ṣe níbi ibẹ̀ sáré ṣe ẹ̀yìn náà lọ́bẹ̀ òbí ìwọ tó kùn ṣòkòtò bí ẹ kó wá bù sí láti bẹ̀ gan ẹ̀yà.
Sọ̀rọ̀.
Solo. Solo.
Sọ̀rọ̀.
Solo. Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè. Olóyè ń bó, olóyè ń bó.
Èmi ni ẹyẹ méjì ò yẹ tìlàpíà. Èmi ni Solo.
Olórí burúkú olójú mi.
Òun ni.
Tó ní gbẹ́ wọ lórí burúkú Ìwọ ni.
Èmi ni díẹ̀.
Mo pè é lórí kò dẹ̀ tó kàn fa orí báyìí ẹ̀ ti bàjẹ́ báyìí.
Torí tiẹ̀ náà ni.
Bí kí ni mo sùn lọ́wọ́? Tí ọmọ orú àlá tí mò ń lá lọ́wọ́ ni.
Lára dáradára wo.
Ó ti bàyẹ̀ kó ń lọ fún tàbí láàárọ̀.
Ìta tí orí burúkú ẹ mọ ayé tí mo wà lọ́wọ́ ni kẹ́ wá disturb mi níbi tí mo ti ń sùn. Èmi tó jẹ́ kó kábíyèsí ni mí.
Níbo?
Tí mo jókòó síbẹ̀ tó jẹ́ pé gbogbo ayé tí wọ́n ń jẹ ní ìgbésí ayé ni mo bẹ̀rẹ̀ sí ní jẹ. Ayé tí mò ń jẹ lọ́wọ́ Ọlọ́run aláyé ń gbọ́ mi ò rò pa lákéjẹ rí. Oyè kan mi ò rò kàn gbé ó gbìyànjú irú àlá tí irú ayé tí mò ń jẹ lójú àlá yìí rí. Àwọn bàbá tó jẹ́ àkọ́dà mi wọ́n á tó bàbá bàbá yín fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ ni wọ́n rí.
Tí wọ́n ń gbé dà lẹ́yìn mi báyìí, tó lóye ọ̀tún wa, tó lóye òsì wa àti gbogbo aráàlú wa.
Lórí fóònù lálàá.
Ìgbà tí mò ń jẹ́ mò jọba lọ́wọ́ lórí ojú àyà yẹn, gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní gbádùn. Kóbìnrin sá máa rọ́gbà yìí ní ká gbogbo ẹ̀ là ń ṣe lọ́wọ́ kò lè wá débi ìsìnlẹ̀ orí burúkú lẹ lọ fi jí mi. Ẹ wá jọ ń sìn. Báwo ni mo ṣe máa wá padà sójú oorun tí màá padà sí ní báwo la ẹ lọ?
Solo, mo ti mọ̀ pé olórí ibú ni. Mo mọ̀ pé ó máa gbàgbé náà ni. Ó ti gbàgbé pé ó ní interview lẹ́nu ni. Solo, ó ti gbàgbé pé ó ní interview torí tiẹ̀ náà la ṣe ń jí bọ̀ pé ká wá wẹ̀ àwọn débi elórí ibú olálà onóúnjọba. O mórun o bẹ̀rẹ̀ sí ní sùn bí látàárọ̀.
Aago mélòó ló lù tó bẹ̀rẹ̀ sí ní pàdé?
Abirùn ní after 10.
After 10.
Lónà aago mélòó ló lù?
Ó dẹrù pàgọ́ ẹ̀ ń ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́.
Èmi náà ti wà mí látago 5 tí mo ti ń retí pé kí n tètè múra kí n má lọ.
Ṣé bá ń sọ òde lọ?
Ó jọba ni ọba ló fẹ́ jẹ. Dúró jọba ẹ̀ padà fún jọba.
Àdúgbò dúró
Àkùbá, àkùbá, àkùbá.
Èmi rè Ẹyẹ méjèèjì àṣà.
Tó bá lárú àlá tí mo láì. Tó bá lárú àlá tí mo láì. Mo jẹ́ ẹ̀wọ̀n dáadáa. Nǹkan tó jẹ́ kó o ní nǹkan rí òrónú nǹkan rí.
Bẹ̀rẹ̀ ewu ní ọpọlọ kíkan ṣá lè bàjẹ́ Ìgbà mélòó la fi ba Nàìjíríà jẹ́?
Ó kò bàjẹ́ ní Ọlọ́run. Ó lè ronú àti ṣiṣẹ́ mọ̀ níwọ̀n. Ká tó máa jọba ń gbà Tẹ bá ní ìjókòó máa jókòó.
Ìjọba ká kó jókòó. Dídé ní sọ́kọ̀ ńlá kí ní jáde. Ó lẹ ọ̀lẹ ọ̀lẹ rábaràbà sọ́dọ̀.
Kákọ̀ tí èyí kan nínú ìjọ tẹ́ bá lè ṣe fún ìbànújẹ́ òní tó bá mi. Tí bá ní owó tó kò sí nǹkan tí mi ò ní ṣe jọ ṣé èèyàn bá mú ìyẹn kan ṣe lè jọba lẹ̀ fún mi àbẹ́yẹ méjèèjì lọ kẹ́kọ̀ọ́ ní káàbíyèsí.
Káàsì jọ ń gbá struggle.
Ẹ jọ mo lọ dé. Yóò lè ṣe.
Mi ò lè ṣe
Ìwọ náà ò lè ṣe. Ẹ lè jọba lẹ̀ fún kẹ́ ní kábíyèsí o.
Kò lè wọ̀. Yà lọ. Má dànù, má dànù.
So, experience ọdún bíi mélòó lẹ́yìn?
Ah, experience mo ti ní, tí n bá bù kéré jù, a máa tó 10 years. Yeah, 10 years.
Okay. Ọdún 10, that's good. Àwọn wo lẹ ti ṣiṣẹ́, irú àwọn mọ́tò wo lẹ ti wà?
Mo ti wá luxurious. Kódà mo wà mọ́tò 40 feet tó máa ń gùn gan yẹn. Mo wà débi wípé àwàjá mo wà ó já sí méjì. Ah, kódà àwọn èèyàn kú o.
Ẹ Mr. Driver, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ẹ kàn mọ̀ọ́mọ̀ pa àwọn èèyàn ni àbí kí nìkan tó ṣẹlẹ̀?
Àwọn people yẹn wọn kì í maintain mọ́tò. Several occasions ni máa ń complain fún wọn pé àwọn mọ́tò yìí ní fault. Ìgbà míì kí bírèkì má lọlẹ̀, ìgbà míì kí bírèkì kó ti ga jù, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà míì kí carburetor gan kó daṣẹ́lẹ̀. Àmọ́ wọ́n máa ní kí n manage ẹ̀, kí n manage ẹ̀. Àmọ́ mo ṣe manage ẹ̀ yẹn kò tẹ́ mi lọ́rùn. Reason yẹn mo kàn decide pé ẹ jẹ́ kúrò ńbẹ̀ kí n wáṣẹ́ mi síbòmíì.
So, lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ó mo rí pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ máa ń dọ́gbọ́n ta nǹkan sí tẹ bá ń drive. Ẹ mú nǹkan ni mo sọ.
Ẹ máa mú ẹ mọ̀ pé àwọn dírẹ́fà tábà ti mú nǹkan bẹ́ẹ̀ yẹn, ojú ò lè ṣáà ẹ mọ̀ ní àbúrò ṣáàgùn ojú wa bẹ́ẹ̀ yẹn. Ẹ bọ̀ tí kò ń ṣe rẹpẹtẹ. Ẹ tí má ti fẹ́ wọnú kíní ńlá yẹn ni máa ẹ bó ṣe wà nìyẹn.
Ok, ẹ ṣé gan ni. Ẹ máa ní láti fún wa ní phone number yín, a máa get back sí yín.
Ẹ ti drop gbogbo paper yín fún wọn ní ìlú ìta. Okay, very good, no problem. A kàn sí yín.
Ó dàbọ̀.
Ilé ilẹ̀ fẹ́ kó wà ọ̀gá yín.
Oríṣiríṣi.
Ọ̀gá yóò lè last ọ̀sẹ̀ kan.
Next.
Oh my goodness. Sit down. Ṣé kò sí? Níbo lẹ ti rí Mr. Big?
Is everything alright?
It's alright. It's alright. It's alright. Ẹ̀wọ̀n tó yé mi. Mo ti rí ìrírí lójú àlá mi. Àjọpàlẹ̀ ṣe lẹ́yìn mi. Ó wá yà mí lẹ́nu pé mo rí tẹ́wọ̀n tútù, ẹ̀yìn tútù, ẹ̀yìn kẹ̀ èdè lẹ sọ.
Níbo ni ẹ?
Ẹ tún ṣe rárá.
Àwọn kò gbá nìyí nínú ojú àlá mi, ọmọ gárà nìyí. Ìyá yín kẹ́bìnà ti bí. Ẹ̀yin tó jẹ́ pé tí máa ṣe eré ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo bóbìnrin ṣeré, ẹ̀yin lẹ máa ń fẹ́ mi látẹ́kù, ẹ máa ń fẹ́ mi burúkú, ẹ máa ń fẹ́ mi burúkú lójú àlá. Ẹ̀wù ẹni tó jẹ́ pé ìyàwó mi, mo gbẹ́sẹ̀ lé wọn ní. Inú wọn ti dùn.
Níbo lẹ ti ń ṣe gbogbo yẹn?
Ojú àlá ni mo ti rí kábíyèsí ni mí lójú àlá, mo lówó burúkú burúkú.
Okay, no problem, no problem.
Serious. You guys a comedian.
Easy, easy, easy.
Let's get serious.
All right, let's get serious.
Àwọn experience wo lẹ ti ní, bí ọdún mélòó lẹ ti ṣiṣẹ́, ń bo lẹ ti ṣiṣẹ́?
Pardon?
Ibo lẹ ti ṣiṣẹ́, kí làwọn experience ẹ ti ní?
Àwọn ibi tí mo ti ṣiṣẹ́ rí.
Exactly.
Ẹ ti lọ́ọ̀dù ni.
Okay.
Mo ṣiṣẹ́ ní brewery àti breweries. Mo ṣiṣẹ́ níbẹ̀ rí. Mo ṣiṣẹ́ ní níbi Katoki rí. Ẹ mọ̀ wọn mọ̀ Katoki. Ẹ lè mọ̀ wọn. Wọ́n máa ń kó àwọn ogun àwọn Haúsá lọ ní. Ibẹ̀ mo ti ṣiṣẹ́ níbẹ̀ rí. Àìrórí oríṣiríṣi tí mo ti ṣiṣẹ́ rí. Àìmọye àwọn èèyàn tí mo tún ti kọ́ ní mọ́tò. Wọ́n ti mọ mọ́tò wà níwájú ilé mi ni mo ti ń kọ́ wọn, fídì kan wà níbẹ̀ tó ti ń káwọn ọmọ léwe. Ibẹ̀ ni mo ti ń kọ́ wọn. Mo dẹ̀ máa ń kọ́ wọn, máa ń fún wọn ní sàtífíkẹ́ẹ̀tì. Torí iṣẹ́ mọ́tò tá à ń sọ yìí kò yé yín, ẹlòmíì máa ń kọ́ kí ni máa pa ẹ̀, àwa máa kọ́ burúkú wọ̀. Àmọ́ tó bá ti mọ̀ pé mi ni mo kọ́ ohun tí sàtífíkẹ́ẹ̀tì wà lọ́wọ́ ẹ̀, kò ní lè ṣàkọsí mi. Mo náà máa ń ṣe. Àmọ́ ibi tí mo ti ṣiṣẹ́ gbẹ̀yìn gbẹ̀yìn, tí mo ti ṣiṣẹ́ gbẹ̀gbẹ̀ gbẹ̀yìn, oníbi tó ti ń wá àwọn mọ́tò ìgbé adìyẹ. Ìgbé adìyẹ la máa ń kó níbẹ̀ yẹn. Ìgbé adìyẹ la máa ń fi mọ́tò kó. Ibẹ̀ mo ti ṣiṣẹ́ gbẹ̀yìn.
Orúkọ àwọn tó sọ pé ti ṣiṣẹ́ yẹn, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n dá yín dúró bẹ́ẹ̀?
Bọ́rọ̀gọ̀! Ẹ̀jì bàbá mi sọ̀rọ̀ ọmọ sísá. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ayé mi bàjẹ́ sí ni bí orí lè dá o. Ó yá, jẹ́ kí n kọ̀rọ̀ kí n ṣe bí ọkùnrin. Wọ́n lè wá rí o. Àwọn bàbá tó nìkan lè wá ooo. Kò síbi tá a dé rí tí wọ́n kì í nífẹ̀ẹ́ wa. Tẹni tó yàyà oníkíní òun náà fi rọmọdé o, wọn á máa yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ̀mọ́ ni o. Ibi tí a ti kúrò níbẹ̀, ìgbé adìyẹ náà wà. Ibi tó dẹ̀ ti ń kó gbé adìyẹ yẹn gangan gangan táwọn mọ́tò wọn wà yẹn, àwọn ìjọba fẹ́ tán náà bẹ̀ ṣe. Òun náà yìí sọ pé kí ni kán kúrò níbẹ̀, wọ́n fẹ́ dualize, wọ́n fẹ́ dualize ibi ọ̀nà yẹn, wọ́n fẹ́ dualize ẹ̀. Òun ni wọ́n ṣe ní pé kí wọ́n kúrò níbẹ̀. Ooo, bá ṣe ní ká gbé iṣẹ́ ìrìn rere ká tún tẹ̀síwájú ní ìrọ̀lá fi dé ọ̀dọ̀ yín bí. Bẹ́ẹ̀ ni, àmọ́ mi ò rá wọn rí. Ká ní mo rí yín rí ni ó ṣú ọ̀jù. Iṣẹ́ tó kù lẹ̀ la fi ń gbà yẹn òun ni mọ́tò fífọ̀. Mọ́tò lè máa fọ̀. Ẹ pẹ̀lẹ́.
Gbogbo ọdún tẹ́ fi wa mọ́tò yẹn, ẹ lè rí wọn lójú àlá yẹn. Ṣé ẹ kì í l'accident lójú àlá yẹn?
Èmi ò tiẹ̀ wa mọ́tò. Olówó ní mi lójú àlá, olówó gangan ní mi lójú àlá yín lọ́mọṣẹ́ mi. Lójú àlá yẹn, ẹ̀yin lajú ọ̀pá òun jẹ́ ìyàwó mi, ọmọṣẹ́ ní gbogbo yín jẹ́. Olówó burúkú ṣe ló dàbẹ̀ ní kókó ojú àlá wá sójú ayé. Ẹ̀yin ẹ̀ má ká ọpẹ́ yìí ni màmá jùrù gẹ̀rẹ̀ fún yín.
Ẹ wo, ẹ ṣàtijọ́ gbogbo nǹkan tá a need.
Ẹ jọ̀ọ́, ìbéèrè, ìbéèrè, mo fẹ́ béèrè, mi ò fẹ́ fi yín lẹ̀ ìjọ tó lọ.
Ṣé àti kó gbogbo yẹn fún wọn ní?
Ẹ mo ti kó fún ẹ̀fìn yẹn lẹ̀, ìbéèrè ní kẹ́ béèrè, ẹ má bí mi ní béèrè oríṣiríṣi.
Tẹ́ ẹ bá ti kí ń l'accident, no problem.
Mi l'accident rí. Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ nípa mọ́tò.
Ẹ má worry, á fún yín lówó.
Owó mọ́tò wọ́n máa ṣe tábìlì lórí owó ọ̀rọ̀ ṣe. Ṣẹ́gbọ́n ẹ ṣe.
No problem.
Ẹ̀yin mo fẹ́ kọ́ dúró dé.
Ẹ máa lọ.
Oh my God. Oríṣiríṣi àwọn
Oh my goodness, ṣe rí irú àwọn èèyàn báyìí. Nǹkan ti ṣe fẹ́, but tó bá wà lẹ́nu iṣẹ́ wọn, orí wọn máa ń pè.
You think so?
Yeah, ọ̀gá dẹ̀ máa ń láì irú àwọn báyìí. Ìjọ ta jọ lọ sábẹ́òkúta, taxi the man tó gbé wa jọ ta débẹ̀ the very first day, wọ́n láwọn ò drive, wọ́n máa gbé charter cab. Bọ̀bọ́ yẹn lọ̀gá kan pé drop.
So, nǹkan tẹ́ ń ṣàlàyé sọ ní pé bọ̀bọ́ yìí wà òkè fún iṣẹ́.
Oh, no, it's a lively person.
Ẹ ṣáà pé next person lọ.
Bọ̀sún má ṣẹ̀dá lò ṣé àgbàṣọ kó lọ bá àfọṣọ wá.
Bọ̀sún.
Gbà.
Orúkọ mọ́ mi ní.
Tó fẹ́ kí n máa pè é láǹtí mi.
Dé ìsọ̀lá ṣé ẹ ṣe ń fọṣọ fún wa ni? Gbàṣọ ló wá kó lọ bá àfọṣọ. Gbàṣọ kó bá àfọ.
Ṣé òtún lè gbà sọ̀nà àbí ló ń ṣe ẹ̀rọ náà?
Ó lè wo ṣé ẹ̀ṣẹ̀ ń fọṣọ nílé yìí, ó lè wo bó ṣe ń wò. Wà á bí wa bá àfọṣọ. Mo ní kó wá bá àfọṣọ, kò dáhùn, ó lọ.
Lẹ́nu jọ. Àní ó bàjẹ́.
Kí mọ́mí kí lè àgbà fún ilé ṣe kó bá àfọṣọ lẹ́gbàá.
Wọ́n mú ẹgbẹ́ máa nà ẹ ṣáà ń sanwó fún un, ó ń gbowó oṣù.
You are very stupid.
Mọ́mí, ṣé olùwà Wá jẹun lè wà, ṣe bó wá fọṣọ lè wà ni.
Kí ló ṣe yín?
Tí ìwọ ṣe o.
Wò ó dé ìsọ̀lá, kò fẹ́ mú mọ́mí jẹ, kò fẹ́ kòkò lè ẹ bá mi jáde. And I will report you to my dad, both of you àti mọ́mí náà. Màá make sure pé dad by the first thing máa
Kò ní báyìí ló máa lè já tó àwọn lásán èkejì ajá.
Ó lọ sí wá sẹ́yìn. Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ. Nígbà tí ọjọ́ ìbí kò ì tí ì dé. Ọmọ mi gbọ́, bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ o, má ṣe gbà. Ìwà rere ṣá, ṣóhun lẹ̀ṣọ́ ènìyàn. Fetí sí ohun àwọn òbí rẹ̀, má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Mi ló nífẹ̀ẹ́ mi, àmọ́ ó nífẹ̀ẹ́ mi kú àbírọ́ ni. Bóyá wà yìí kò rí nǹkan mi gidi rà fún mi láyé ìbáírò ni. Mi mọ̀ bóyá kí n má fi báírò start mọ́tò àbò ní steering tí mo fẹ́ fi wà mí mọ́ tí màá fi báírò kan. Àmọ́ ajá dùpẹ́ lọ́wọ́ ẹ̀ kò ṣáṣe àwọn ọmọ nǹkan ìrọ̀ǹkan. Wọ́n bí mo fi dọ́jọ́ sọ fún ẹ pé ẹ̀gbọ́n ẹ nífẹ̀ẹ́ ju ó nífẹ̀ẹ́ wo ẹ̀gbọ́n ẹ nífẹ̀ẹ́ mi ju ẹ lọ ní o. Ẹ̀gbọ́n ẹ tó bá jáde pẹ́rẹ́, ice cream ló máa ń rà fún mi àti sunfish. Sunfish méjèèjì ló máa ń rà fún mi papọ̀ tó bá jáde, sunfish àti ice cream méjì tó máa ń rà fún mi ní ìwọ báírò ló máa ń rà.
Ẹ bọ̀dá Solomon, báírò tí máa rà fún yẹn kò kí lè wá fi ṣe?
Kí n gba mo fẹ́ fi ṣe, mò ń kó dání náà nígbà tí mi ò tí ì bímọ. Mo dẹ̀ rò pé pẹ́pẹ́ bóyá màá bímọ, màá dẹ̀ kó fáwọn ọmọ mi àbí báwo? Ohun tí mo rò nìyẹn, ohun tí mo rò nìyẹn. Ṣá máa rà wá tí mo bá ti lè mọ ice cream àti sausage rà, èsì wàhálà. Ìwọ ṣá máa ra báírò tó bá dẹ̀ lè mọ̀, tó bá wé o lè ra wé sí o, kó ra wé àwọn ayé education ńláńlá yẹn ra sí i. Màmá tó pọ̀ lé náà tí n bá bímọ àkọ́kọ́, màmá kó tó bá ti fẹ́ máa lọ léwé, màá ní pé wọ́n ló fún un. Ẹ wá wò kẹ́rì mi lè sọ bí inú mi ṣe dùn sí i, ìwé mi dẹ̀ ṣe mú tó. Mo ń gbàdúrà pé tọ́lọ́ bá wá ṣe ìyanu tí bá tiẹ̀ wà bímọ náà, kó jẹ́ pé irú ẹ̀yin ọmọ ìlọ́lọ́ máa fún mi. Máa wá fi ìdùnnú, máa fi ìdùnnú mi hàn sí i nípa pé kí ni ẹ wo bẹ́ẹ̀ ṣe tó yìí. Ọmọ ọdún 4 lè wà. Dóyin tí mo mọ́tò wa, Dóyin ó mọ mọ́tò wa, kò lè ti jọ ọmọ ọdún 6 lọ. Kábọ̀ torí ká wá nírú yìí, ó yẹ kí n kọ́ yín mọ́tò kẹ́lẹ́ wà. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ìyí tí wọ́n kọ́ P sí òun ní páàkì, ìyí tí wọ́n kọ́ R sí òun ní rìvásì sẹ́yìn, ìyí tí wọ́n kọ́ N sí òun ní bí wọ́n máa ń pè ní neutral. Kò yẹ yín, neutral nìyẹn, ò jẹ̀bá kọ̀ọ̀kan ẹ lè fi síbẹ̀ kẹ́dẹ̀ dúró. Kò yẹ yín. Ẹ wo ìtọ́kọ̀ dí kí ni dí yẹn? Ya eré burúkú. Pàápàá jùlọ ìtorí ẹ̀ mo ṣe ní kí wọ́n jókòó síbi tó bá ti fi mọ́tò sí drive. Èsì kankan nínú mọ́tò, ìwọ ṣáà ti wọ ọ̀kan, má bẹ̀rù jù. Mọ́tò tó bá ń bọ̀ lọ́ọ̀kan, òun àmá sá fún ẹ. Tí wọ́n bá ti ń sá fún, ó lè lọ kọlu yàn lẹ́gbẹ̀ẹ́ bí àbí kó wọ kòtò. Kò yẹ, ìwọ ṣáà dúró. Ìwọ dúró lọ́ọ̀kan kó dì mú jẹjẹjẹjẹjẹ báyìí. Tó bá ti lè lọ́wọ́ fi sí drive, ṣáà máa lọ yẹn ìwọ̀n, ìyẹn ìwọ̀n, ìyẹn ìwọ̀n, ìyẹn ìwọ̀n, ó tán.
Bọ̀dá Solomon, èmi fẹ́ béèrè nǹkan kan.
Mo gbọ́.
Kí ni ẹ tó máa ń kọ sára metallic object tó máa ń gbé sẹ́yìn mọ́tò wa nǹkan? Kí ni ẹ wá fún?
Metallic
Metallic object tó máa ń gbé sẹ́yìn.
Object ẹ̀ẹ́lì tó ń gbé sẹ́yìn mọ́tò. Ẹ wo tó ọ̀bà tí mọ mọ́tò wa dáadáa ni. Ṣé mọ̀ kí bí mo ṣe ń kọ́ yín ní mọ́tò òsì kẹ́ wá fẹ́ gbé mọ́tò jáde, ẹ gbọ́dọ̀ fi ẹ́lí síbẹ̀. Ìyẹn pé àwọn tó ti mọ mọ́tò wa dáadáa dáadáa wá mọ̀ pé ẹni tí ẹ́lí wà ní inú mọ́tò ẹ̀ yìí o, ó ṣe ń ṣe kíní, ó ṣe ń kọ́ ní kò tí mọ́ wọn ò ní lè kọlu yín látẹ̀yìn. Ẹ mọ̀ kẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ mọ́tò wa ẹ̀ràn yàn ẹ̀ẹ̀kan ọ̀rọ̀ lu gbogbo nǹkan tẹ́ ẹ bá rí ni kò wà ní rí bẹ́ẹ̀. Ìtorí ẹ̀ gangan náà ṣe máa ń gbé ẹ́lí sẹ́yìn. Bí mo ṣe sọ fún yín, ṣe ti rántí ṣá? P páàkì, R rìvásì, N neutral, D drive. P páàkì, R rìvásì, N neutral, D drive. P páàkì, R rìvásì, N neutral, D drive. Tẹ́ ẹ bá ti mú sórí bẹ́ẹ̀, tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀, ó ṣe kí ni? Ó tán.
Lásán, lọ́wọ́ mi kọ́ lọ́wọ́ yìí.
Ṣé ní girlfriend?
Mi gbọ́.
Ṣé ní girlfriend?
I have she.
Kí lẹ̀ ń sọ?
I have she. I have she. Just she.
Kí lorúkọ ẹ̀?
Ramota. Ramota ni. Ọmọ ẹ̀ ó níwájú ó lẹ́yìn. Ìtorí daddy yìí ni mi ò ṣe jẹ́ kàn mọ̀. Torí daddy yìí lẹ́yìn ò ṣe tí mọ̀. Torí mi lè sọ lójú yìí pé daddy yìí fẹ́ràn obìnrin. Ah, níjọ́ tó bá rí ọlọ́mọ ayẹ̀ kí lè yín dàrú. Gbogbo ọ̀nà tí lè yín dẹ̀ máa fi tò là ń wá. Ìyá ọjọ́ kan dẹ̀.
Ẹ má sọ lójú mọ́ mi ṣá.
Irọ́ kò tẹ̀ ṣe gbà ẹ̀yin ni kẹ́ ẹ má dálẹ̀ lójú mọ́ mi, ẹ mọ̀ pé kò síbi kan tẹ́mi ò ti lè sọ̀rọ̀. Lẹ́yìn bá ti fẹ́ jẹ́ kí lè yín tò, ẹ má bí mi rú question bẹ́ẹ̀ mọ̀ láyé. Láyé máa fi tán. Bí ẹ bá ti bí mi ni màá ti dáhùn. Ẹ bí mi lójú bàbá yín, máa jẹ́ kó mọ̀ pé bàbá yín láṣẹ́wó. Ẹ̀bẹ̀ mi ni mò ń gbé wọ́n rìn. Ooo Jésù ṣìnà bàbá yín gbòòrò. Ṣìnà bàbá yín gbòòrò. Ó yẹ kó jẹ́ ní ẹ lè fẹ́ yín méjèèjì.
Bíọ́dún, mo rò pé ó rántí topic tí mo kọ́ ní class. Bóyá remind me.
Control of the bone. Examine on.
Bíọ́dún, Bíọ́dún, but mo kọ́ ẹ láwọn kìíní several times now.
Mi ò mọ̀ sẹ́.
O encourage mi o. O encourage mi. Àgbà tó jẹ́ pé eré pa ẹ̀ ó ti pọ̀jù wá kó máa ṣeré all the time. Ẹ́ ó ti like eré pa jù.
Ẹ nà mí.
Ṣo fẹ́ náà mi padà lọ?
Ẹ nà mí. Hey! Ẹ nà mí.
Wọ́n ṣó máa nà mí ni.
Ẹ̀yà mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Bíọ́dún, kí ni nǹkan tó ń ṣe ẹ́?
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yìí?
Ṣé pé mo rí lè nà nǹkan tí mo kọ níbí ìgbà ẹ̀ lánàá, the same thing wọ́n dẹ̀ kọ ní school, kó explain fún mi, òun ló máa yarí mọ́ mi lọ́wọ́.
Ẹ ṣe mistake. Ẹ ṣe mistake o. Ọmọ tẹ́ ń lù yí, tí bàbá ẹ bá mú yín. Tí bàbá ẹ bá rí ẹ bó ṣe ń nà tó ló ń jẹ gba ti ọmọ ọlọ́mọ tó ń nà ọmọ ọlọ́mọ. Àánú ẹ ṣe mí púpọ̀. Ẹ̀mí lu o, wọn kì í fọwọ́ kàn wọ́n rárá.
Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Kò sí nǹkan kan sá.
Ẹ kàn sí.
Good afternoon. Kí ló dé?
Àwọn iṣẹ́ tí mò ń kọ ni mo ní pé kó ṣàlàyé fún mi ló bá yarí mọ́ mi lọ́wọ́.
Ó yarí mọ́ ẹ lọ́wọ́ àṣà. Kí ni wọ́n ṣe fún tó fi yarí mọ́ ẹ lọ́wọ́?
Mi ṣe nǹkan kan fún un, àǹtí kan bá mi bá wí ni.
Now, Junior, tell me, what happened?
She's too wicked, she's too wicked. She keeps beating me every day. It's not good now.
She keeps doing what?
She keeps beating me every day.
Daddy, mi ò gbọ́ òyìnbó ṣùgbọ́n mo gbọ́ beat. Àti ìyẹn ò tí ì beat ẹ̀. Ó sọ pé tí kò bá kàwé ẹ̀ wọ́n á beat ẹ̀.
Náà ìwọ ní sùúrù. Ṣé o rí ọmọ mi tó ń pa irọ́ rí? There is nobody in my family tó ń parọ́. Nípa ṣe kéré tó yẹ. Now, Junior, once again, did she beat you?
Yes, sir.
Very good. Ní ayé ẹ, ó pè é wá síbí. Mo sanwó fún ẹ pé kó wá kọ́ ọmọ mi níwèé. Ó wá sọ ọmọ mi di bẹ̀ẹ̀bẹ́ẹ̀lù tó ń lù.
Yóò fọwọ́ kàn.
Ní ìran yín, ṣé wọ́n bí ọmọ tó dáa báyìí?
Ah, I'm not beating you.
Now, listen to this and listen good. Láyé láyé ẹ, láyé láyé ẹ, wọ́n yìí máa jẹ́ kí n lẹ́sẹ̀ nínú ilé mi. Ọ̀nà ẹ̀ kọ́ni dirty idiot, ó fọwọ́ kan mọ̀ tèmi, ó nà ó nà ó nà mí lọ́mọ olóòórùn. Ọ̀ràn kí wọn. Ìwọ náà tún wá fẹ́ kó gbọ́ beat pé kò tí beat, ó fẹ́ beat ni. Tí o ṣe wọ́n ní ọmọ tèmi tó ń pa irọ́?
Mo kàn mọ̀ pé wọ́n sọ̀rọ̀ ní dining table ni wọ́n á ní pé kí wọ́n wo nǹkan tó ń ṣe.
Ṣé ìwọ lọ́mọ mi tó máa ń kúrò? Ní ìlànà ọ̀dàlẹ̀ lásán lásán. Sorry, my son. Sorry. Sorry, my dear. Palẹ̀ mọ́ bẹ̀yẹn kó bá kówé ẹ̀ lọ sí bedroom yẹn. Let's go upstairs.
Ooo, ní bàbá ìjàmbá ló máa ṣàfẹ́ kó àwọn ọmọ ìṣeré jáde o. Àṣekàn nínú àwọn ọmọ òun àti ìyá àtijọ́ ṣàdéhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ọmọ o, tó bá ti dé láti ibi tí ẹ̀ ń lọ o.
Sọ fún bàbá ẹ o kó bẹ́ẹ̀ mi ra nǹkan bọ̀ bí nǹkan panu o. Lọ́ba dẹ̀ lọ. Láì mọ̀ pé ibi tó ti máa lọ wo ẹranko ní bàbá kó. Olóòlọ́ láì ṣe pé bẹ́ẹ̀ ra gáàdì wà níbi torí ọlọ́ àbí mọ́ṣúárì. Ọkọ̀ gbọ̀ngbọ̀n.
Mi ò gbóòórùn, mi ò gbóòórùn.
Òórùn burúkú, òórùn ẹ̀rùn bíi pé èèyàn sọ.
Máa bá ìtàn tó ń sọ lọ.
Torí Ọlọ́run yẹn gbọ́dọ̀ sọ báyìí láì ṣe pé èèyàn yẹn ti fẹ́ kú torí Ọlọ́run. Ìtọ́ burúkú rí òórùn òṣì ni.
Ó dá, èmi ni mo sọ, èmi ni mo sọ, èmi ni mo sọ.
Ọ̀gá yìí sọ.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ.
Ọ̀gá yìí ah.
Yí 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 glass mọ́tò sókè fún mi jọ. Yí glass mọ́tò yẹn sókè. Yí glass mọ́tò yẹn sókè. This is my car, èmi ni mo ní mọ́tò. Ohun tó bá wù mí ni mo lè ṣe nínú mọ́tò mi. Mo sọ ẹ́, what is the big deal nu pé èèyàn sọ?
Ọjọ́ ìjọ tó lọ kílẹ̀ jẹ́ kílẹ̀ jẹ́ tí sóò sọ́pọ̀ tó yìí.
Okay, take me home, gbé mi lọlé.
Mo dára tó lọ, mo máa ṣiṣẹ́ gbà láyé ní ẹjọ́ torí Ọlọ́run. Ọ̀gá, ẹjọ́ mi mọ̀ bóyá dé mọ́ṣúárì rí bọ̀dẹ̀ mi ti láǹfààní àti débẹ̀ rí. Grandma wa gọgọgọgọgọ ni mo gbé wọn lọ gbà wá. Bí mo ṣe wọnú bẹ, oorun tó rùn nínú mọ́ṣúárì kò ju ìtòrùn yìí lọ.
Solomon, ṣó ní dákẹ́ ẹnu ẹ̀?
Mi ò lè dákẹ́, iṣẹ́ ti pọ̀ jù, iṣẹ́ pọ̀ jù. Ẹ yàtọ̀ sọ ọmọ wọn lọ́mọ sọ́sí ní lẹ́nu ó buyọ̀ sí kí ẹ má ṣe báyìí. Ọ̀gá, ìjọ tó rẹ̀ fún mi láyọ̀, jẹ́ kí n tutọ́.
Tó bá dán kan tó ṣe dánwò mẹ́yẹn, wind down kí ni? Ìwọ ló ti fẹ́ máa kú tán. Ṣé wọ́n jẹ́ bí aboyún ni? Ó dá, sáré wind down kó kú tán tó bá mọ̀ kó fẹ́ kú tán.
Ní ilé wa náà máa páàkì tutọ́ ni.
Sáré wind down kó kú tán.
Máa páàkì tutọ́ ni.
Ṣé o mọ̀ pé inú ń bí mi? Inú ń bí mi bó ṣe ń ṣe yìí. Solomon, inú ń bí mi. Wá ilẹ̀kùn mọ́tò dé fún mi jọ.
Ọlọ́run, òyì tí ń kọ́ mi, òyì ń kọ́ mi. Ọlọ́run, iṣó burúkú rè ó lè ba ayé èèyàn jẹ́. Wọ́n gbọ́dọ̀ so méjì irú ẹ̀ kéèyàn ti sùn lọ látọjú oorun kan bùlù níbi gbogbo mú kó fà sọ́hùn kò yàtọ̀ sí atomic bomb, orí olúwẹ̀ máa dàrú ni.
Wàá rí, màá tún sọ mi, máa sọ mi.
Ọ̀gá, ẹjọ́ tó lẹ́jẹ̀ ká wá ń jẹ, ẹ̀jẹ̀ ká wá ń jẹ ẹjọ́.
Má try ẹ̀, má try ẹ̀.
Tí o bá tún yẹ ẹsẹ̀ yẹn tí n bá da ìgbájúwò ẹ̀, olè ọ̀lẹ́ dàrún alápá ake irú ìwọ̀ láti ẹ tó bá gbọ́ sọ́kọ̀ máa wà ju ẹ látẹ̀yìn ọrùn ni ọmọ lásìkò kejì ajá ìwọ láti sí lọ wọ́n ti fi nǹkan rán nǹkan fún àbí ṣé mi ò sọ kó má kí má rí ẹ nílẹ̀ yẹn mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló dé?
Ẹ kúlẹ̀, ẹ̀rù bà mí ní.
Ẹ̀rú ẹ̀ pé kí ni kí n tiẹ̀?
Ìgbà tí mo ráwọn fáǹsì mi tẹ́lẹ̀ dákúlẹ̀, ẹ wá ìjọ tó rọ màdàmú, ìjọ tó rọ ìṣòrí burúkú. Ẹ wò, ìyá tẹ bá fẹ́ fi ìjọba ẹ kúkú fi jẹ mí.
Ok. Èmi kọ́ ọmọ mi wọ́n kí inú ẹ̀. Ṣọ́ọ̀jú ẹ̀ lẹ́yìn sí tó bá jẹ́ ọmọ ọmọ òun ní òun dá sí mọ́.
Ọ̀gá, wọ́n bá pa àwọn ọmọdé yìí o, màdàmú ẹ̀ pa wọ́n o.
Ìyá Bọ̀sùn.
Bàbá Bọ̀sùn.
Ṣé ọ̀rẹ́ ọ̀fẹ́ dàbí èdè báyìí nísìnyí? Tó lè mú ọmọ Yorùbá yìí. Kó tiẹ̀ wá jẹ́ pé mi ò rí bó ṣe lu eléyìí, ṣé mi ò rí tó ṣe fún Solomon nísìnyí?
Ẹ mọ tó ṣe.
Kí lè ṣe?
Kí lè ṣe? Ok, fine, sórí tó bá ti gbórí wálé kí bàbá ẹ̀ máa rán olè.
Fílẹ̀ fílẹ̀.
Yẹ́yẹ́yẹ́yẹ́.
Ẹ wò ọ̀gá, ẹ má jà fúnra wa, jẹ́ ìjà bọ́ bá ṣe máa káwọn ọmọ ìsánlé yóò sì jẹ́ wàá pa àwọn dànù fáàsì nílé làwọn ọmọ yìí.
Níbo ni wọ́n ti ń bọ̀?
Wọ́n á ta látara nǹkan tí mo gbọ́ bọ́ yín yan bóyá ní ṣe adó síta. Ìgbà tí mo rí tí mọ́tò yín wọlé, mo ra tẹ̀lé yín.
Daddy, ó dẹ̀ ká máa tẹ̀lé lọ sọ́fíìsì sí because I think that is the best option for now.
That's the first option. The first option. Bó ṣe lè wò kó ẹ wọ́n náà mi gan ni. Ẹ wò, ẹ̀jẹ̀ kí n ṣì jù wọ́n ni. Ẹ wò, ẹ̀yìn lè máa fẹ́ rí. Àmọ́ kò lè jọ lójú. Wọ́n ti ṣe mistake lè mi rí mi tí mo ti ń wẹ̀ ọmọ yìí. Kò lè jẹ́ gbogbo ni. Bá kì í ṣì hàn yẹn.
Ẹ má ṣiṣẹ́.
Wọ́n ní inú ọ̀rọ̀ jù. Wọn torí tí wọ́n ṣe ń gbà wọ́n àjà níbi. Kọ́ máa kó kíbo.
Ọmọ máa pa mí tó bá ṣe díẹ̀ yóò lọ́mọ má para rẹ̀.
Ìbà rìbà somebody yóò ẹlẹ. Má bínú, má bínú, má bínú. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́. Mímọ̀ kó máa rí bákan.
Mi like o.
Mo fẹ́ kí ẹ.
Ó lè fẹ́ rí kí mi ni.
Ìwé dẹ̀ ni ah.
Bí pàdé ni wá.
Wọ́n ló mọ̀, kí ló fẹ́?
Kò sí wàhálà. Kí ló jẹ́ kó o bá tẹ̀ yìí.
Kí ló jọ lójú ẹ̀?
Kí ló wò yìí?
Wọ́n má ní mi lára, kí nìkan tó fẹ́?
Ẹ mi fẹ́ kó wo gbogbo mi mọ̀ ni mo fẹ́ kó máa wojú mi ni ojú mi dáa ju gbogbo tó wo yẹn lọ. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ní ojú lọ̀rọ̀ wa. Mo rí mo rẹ̀ rí.
Ṣé ní ojú ẹ̀ ní báwọn ti fún mi salary?
Ayọ̀ ni ẹ, ayọ̀ máa dọ́kú ni. Tó o máa fi kú o máa dán ní ìwọ̀wọ̀ yìí, Ọlọ́run gbọ́, àpọ̀nlé lára ń fẹ́ gbọ́wọ́ kúrò níbẹ̀. Orí kìíní tẹ̀mí ṣeré bí bọ́ọ̀lù yìí tí ẹ máa wojú mi.
Kí nìkan tó fẹ́ báyìí?
Jẹ́ kí èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ gangan. Mo ti ń wo ẹ̀ tipẹ́. Mo dẹ̀ mọ̀ kó mọ̀, àmọ́ mo wò ní wò pé mi ò ní ní àyà láti wá sọ fún ẹni. Lóòótọ́ mi ò láyà tẹ́lẹ̀, àmọ́ èyí gangan ni mo wá rò lérò pé ọkùnrin ni mí. Kò sí bó ṣe lè wò kó rí, bó ṣe lè wò kó rí, ibi tó bá lè là bọ́mọ ọkùnrin kábọ̀ tó ní wo òde lé, kó o lè tó bẹ́ẹ̀. Mo ṣe wá wò pé jẹ́ kí n kúkú bẹ́ẹ̀ sọ pé ká máa jọ ṣeré, ká jọ jọ rẹ̀. Ọ̀rẹ́ kọ́, ká jọ I love you.
Kò tí ẹ ń ṣe like love ni.
No, mo I like it. Ah, we love both each other. We love both each other. Ká kàn jọ fẹ́ra wa. I love you seriously.
Òun kékeré.
Ayọ̀ ni ẹ̀. Ayọ̀ ni wọ́n máa dọ́kú ni. Ìbànújẹ́ ò ní dé bí ọmọ mi Ọlọ́run sì tì. Ó mọ̀ àyàn máa ń dán ni, kò sí bó ṣe lè wò kó rí. Àyàn lólólólólóló báyìí lọ́ máa rí, ó máa dọ́kú ní ọmọ mi, ó fá ìdàkú. Gbogbo tí mo kàn ti ẹ̀ gbìyànjú láti sọ máa rí mi báyìí o. Bóyá ọkàn lọ́wọ́ mi bí ẹni bí mi ò jáde àbí bí mi ò lajú, kò sí nǹkan kan.
Kó ṣì gbàjáre. Inú fẹ́ fà gbogbo rubbish yẹn. Mo dẹ̀ ti ẹ̀ wò pé ló ń ṣe látẹ̀kọ́ dẹ̀ tí ń gbọ́ ọgbọ́n irú rádaràda wo nìyẹn? Tó ti máa fẹ́ love èèyàn mi yẹn tí mo gbọ́ lókùn tí máa love.
Ó dà pé nǹkan tí mi ò mọ̀ mo máa sọ fún ẹ, máa sọ fún ẹ ń sìn. Mo ti fẹ́ rí o. Mo ti fẹ́ rí àti fẹ́ rà rí. Ìwọ wo ìwọ tí mo fẹ́ lójú àlá? Ojú àlá ni mo ti fẹ́ àtìgbà tí mo ti dé bí, òní mo ti ń wojú ìpè. Ojú ọmọ tí mo fẹ́ rí ẹlẹ́ tí mo fẹ́ rí ẹ̀. Ní kíni? Ọba bẹ̀rẹ̀ sí ní fi mi ṣàkọ̀wọ́ tó jẹ́ pé ọba ni mo jẹ lójú àlá, ọba gan tí mo jayé gangan, mo gbẹ́sẹ̀ lé ẹni. Ìwọ àtọkọ ẹlẹ́jọ́ wáṣàfi tí mo gbẹ́sẹ̀ lé ẹ kò dẹ̀ sẹ́ni fẹ́ sọ̀rọ̀. Ìwọ lójú àlá tí mo gbádùn ẹ fún tí mo fi ń sáré sáré lé ẹ ni pé mo yá àrán tí ó wà nínú fẹ́mórì mi, ó wà nínú fẹ́mórì mi ìgbà tí bá ti rí ẹ̀ka ẹni omi èrè ṣèkú yéé eré rè ooo ò ń ṣe burúkú eré wọn gbọ́dọ̀ mẹ́nu bẹ eré ẹ aróró yin tán ní ọjọ́ kan wà tó ṣe eré kan lọ́jọ́ kan wá wá wọ́ ó wá wòrán ayé Jésù Kristi ọkọ̀ ọjọ́ Násárẹ́tì lọ ti bí Ọlọ́run mọ̀. Eré burúkú náà má pa mí, má pa mí, má pa mí.
Hello, hello, hello.
Ọmọ yìí mo yẹ ìjọjú yẹn síbẹ̀síbẹ̀ iná lẹ́rí yẹn ó bà iná lẹ́rí yẹn kàlàgbà ó lè ń kè.
Ọ̀gá driver, in your wildest imagination, keep dreaming.
Wo gbogbo eléyìí tó sọ òye mi, àmọ́ tí mò ń tẹ̀ láti bá ìsọ ni.
Jáde, jáde, má pariwo, jáde.
Ẹ bọ́dà.
Jáde ní ọ́fíìsì. Jáde, mo ti gbọ́ ọkọ ìyàwó.
Ṣé o ló pariwo?
Jáde, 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 jáde.
Àgò ló máa dádì ẹgbẹ́ yìí bàbẹ́ àgò ló máa dádì ẹgbẹ́ yìí.
Liberal
Ṣáà pé mo ń lọ.
Ìwọ ra tì í fún yín.
Mo ń lo fóònù lọ́wọ́ period.
Ẹ fún mi fóònù mi o.
Etí ẹ̀ di ni, mo ní mo ń lo fóònù lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, fún mi fóònù.
Má jẹ́ o.
Ọjọ́ máa gba púpọ̀ rẹ̀ fún mi.
Mummy, mo ń lo fóònù yín lọ́wọ́.
Olóòtú ló tiẹ̀ kọ́. Má kú fún ọjà yẹn.
Mummy.
Wàá ṣe lè ṣe o. Àgbà òṣì àgbà àyà. Ọ̀lẹ́dà àwọn àgbàyà lásán òun bá wọlé di jà sí fóònù. Tó ò ní tí ẹnu mo bí ẹ́. Gba òṣì. Aláìníṣẹ́ ọ̀lẹ́dà àwọn alápá
Ìwọ arábìnrin yìí, ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi léni. What the hell? Kí ló dé gan-an? Kí ló tún ṣe fún ẹ̀sìn tó tún pariwo lé wọn lórí?
Ọ̀rọ̀ mi lẹ́yìn ọ̀rọ̀ kó kí ló ṣe fún mi? Ṣé kí wọ́n tó jẹ́ wá yí àwọn ẹ̀ kó máa bá àbúrò ẹ̀ fún fóònù ẹ̀? Ṣé wọ́n ní sí ẹ ní?
Ṣùgbọ́n mo Ìyá kan náà làwọn méjì.
And then.
Fóònù tó jẹ́ tiẹ̀, tiẹ̀, tàbúrò ẹni, tàbúrò ẹ náà tiẹ̀ ní. Ìlú mi mọ̀ ẹ́ pọ̀.
Nígbà tó yọ̀ ọ̀rọ̀ àkọ́ ìsàmà tó bí ẹ́, àwọn ọmọ ìbílẹ̀ rẹ̀ kókó bọ̀ fún fóònù owó ló máa nà án. Ó ṣe máa wọ lórí nǹkan ẹ̀.
Okay. It's all right. It's all right.
Ẹ ṣé ọ̀pá yẹn ni? Ṣé ọ̀pá yẹn ni sẹ́?
Mo ti fọwọ́ gbà mí lẹ́nu.
Èmi ò lọ tó fẹ́ nà mí. Ẹ má gbà ẹ̀ lélẹ́yìí. Òun fóònù ọmọ ọlọ́run ẹ̀ lè sọ pé òun fóònù mi. Òun á sọ pé wàá gbà.
Okay. Ọmọ làwọn ọmọ yìí ṣe é sìn. Èmi dẹ̀ ni mo ra fóònù fáwọn méjèèjì. Jọ torí Ọlọ́run, jẹ́ kán gbádùn fóònù tí mo rà fún.
Wọ́n bá ní fóònù.
Kán gbádùn.
Ẹ lè máa sọ pé fóònù tiẹ̀ kó máa lò kó má gba tàbúrò ẹ̀.
Very good. Sórí fóònù tí àbúrò ẹ̀ tiẹ̀ náà ni. Tiẹ̀ tàbúrò ẹ̀ náà ni.
Ó ṣe wá kọ́mẹ́dì sọ̀wọ́.
Ó ṣe jẹ́ kó resolve ẹ̀ fúnra wọn tó fi wá pariwo tó pariwo Tó pariwo láwọn tó fẹ́ gbà sílẹ̀ ọmọ mi.
Kẹ́mi ń pariwo. Ẹ má Wo ọmọ kan tó yà yàkuyà bí tàwọn eléyìí kò ṣe lójú ẹ̀mí mi nìṣó nílé. Mi ò ní kàwé yẹn bá yé àwọn eléyìí jẹ́ kó bá yé tiẹ̀ kí àgbà tí ò tó lé.
You need another phone? Yes. You need a double phone? Yes. Is it blackberry or yellowberry? Blackberry. Màá ra blackberry tuntun fún un lé ojú lè máa tiẹ̀. Fóònù ẹ̀ máa jẹ́ méjì. Òun nìkan, a máa brush nìkan, a máa fi yókù àwọn àfiṣe. A máa pa.
Ìgbàlà ni ẹ̀, àsìkò ìmọ̀ rẹ̀ ti.
Wá, tí mo wá sí lọ́gbà tó jọba lọ́rùn rẹ̀.
Alọ̀gá náà.
Dáàdì ni o.
Kí ló ṣẹlẹ̀?
Mo gba fóònù bí ọdún, mo fi ń ṣe nǹkan. Mo ń bá wọlé pé kí n fún ní fóònù ẹ̀. Ó bá dẹ̀ fẹ́ dà sí rọ̀. Dáàdì dẹ̀ dé, dáàdì dẹ̀ ṣẹ́tù gbogbo ẹ̀. Díẹ̀ ló kù dáàdì ò bá gbá wọn létí lè mọ̀ ọ̀kọ̀ fẹ́ náà wọ̀n.
Ó serious gan.
Ah, dáàdì lọ̀gá inú ilé yìí o. Ọmọ ìyá ọmọ gidi gan wọn jọ mọ́ mi rárá.
Àti ní bàbá tó mọ iye ọmọ ilé inú rẹ̀.
Máa rí ó mọ iye ọmọ gan ni. Kí lọ́sùn gbogbo ẹ̀ ń fẹ́ sáré dọ́rọ̀ Túndé.
Ok.
Ó máa ṣe díẹ̀ kí n tó dé.
Ṣé ayé àwọn màmá yìí jẹ ìgbà yìí? Ìpà ìpara ó lè ní pajá. Iye bá àti iye wọn dáàmú jọ wọ́pọ̀ dáà ń bá ọmọ àwọn màmá yìí pọ̀ dá máa bàjẹ́. Bàbá wa ká gbélé ẹ̀yìn àwọn màmá yìí. Ẹ àdúrà mi sá kọ́lọ́ọ̀ máa jẹ́ kí sàwọn màmá yìí á pa bá wọn o.
Ọmọ rántí o, ọmọ.
Báwo bí orí dá mi sí òwe ó bàjẹ́. Ẹ wá wo bí orí dá wa sí òwà.
Ẹ kú iṣẹ́ o.
Tani? Àwọn oníṣẹ́ orí burúkú ọmọ wá bí wá wá wá. Gbàbí wá gbàbí wá. Ó ní dànù ọmọ yìí. Wo bí wo bí wo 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 ọláfẹ́ tí mo ní sí ẹ ní wàá fi ṣàdúrà yìí. Eré ni kò fi ṣàmì. Wo bí fi bíndò lẹ̀ fi bíndò lẹ̀ má fi lò. Wo bí n bá ti ṣàdúrà fún ọwọ́ kan ní kò ṣàmì ẹ̀. Bàbá ẹ ò ní kúkú tó jogún mi. Torí tí wọ́n mọ ìbá jogún lé yìí láìkú bàbá ẹ ìgbádùn láti mí ní fọmọ́tò mọ̀ mí ní drive mọ̀ ìtí mo mọ̀ ní ìwọ mò ń bá wí ìwọ mò ń bá wí free respect díẹ̀ sí fífò lẹ̀ ó gbọ́ kẹ́ ẹ bolo wá lọ.
Yẹ́sẹ̀ lọ́dọ̀ àwọn pàdé mi tàn.
Pàdé ẹ láàárọ̀ kùtùkùtù.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ti wá gbéṣẹ́ láàárọ̀ yìí?
Mi ṣe nǹkan kan.
Ọlọ́run mà níṣẹ́ lórí burúkú ò mà ní ṣiṣẹ́. Ojí láàárọ̀ kùtùkùtù ó ìtì ìwà kọ̀ọ̀kan ṣe inú ilé òde ló fẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Má má ṣe bẹ́ẹ̀, ó ń sọmọ burúkú, ó tá àwọn èsì burú gan, ó tí wọ́n jogún lọ́wọ́ dájì burú. Ìwọ náà ìwọ géètì tó dẹ̀ jẹ́ kó gbé àwọn ọmọbìnrin ló ti gba ayé wọn jẹ́ tán. Ó rẹ̀ di òrẹ́dì, ara tó ń fún mi lórí inú ọ̀rẹ́ rẹ̀. Wo bí tó bá wá jí láàárọ̀ báyìí, wà wá mú kan, wà wá nǹkan kan ṣe. Ìyẹn ni pé ọmọ tó fẹ́ pẹ́ ara àwọn nǹkan tó máa ṣe rèé. Wá wo bí mo ti mú àfù báyìí, ìwọ náà wà mú àfù. Kájọ pàdé bí òkun pupa, kájọ làjà bá mi fọ̀ láti bíbẹ̀ yẹn. Táyà yẹn stubborn burúkú tó láàsì wá fọ̀. Mi ìmọ̀ bó ṣe ń sáré gbé dọ̀tí ike ni.
Ẹ wá ẹ wá ẹ wá gbogbo ìyẹn bẹ̀rẹ̀ sí.
Yẹ́!
Bọ́ọ̀lù ni àtẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí fọ mọ́tò. Ọjọ́ má tẹ̀ lọ́wọ́ ẹni tó fẹ́ràn ẹ̀. Jẹ́ kó rí ẹ pé gan-an lé yìí o.
Mo dẹ́rọ̀, èmi ló pè ní sóló. Wá mi! Wá mi!
Jẹ́ kó rí ẹ pé gan-an lé yìí o.
Jẹ́ kó rí ìdè pé àbí
Yé! Yóò ti pa mí ọ́! Yóò ti pa mí ọ́! Ó ti pa mí ọ́! Yóò pa mí ọ́!
Sọlọ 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 wọ́n sàṣì ẹ̀.
Ẹ̀jẹ̀ fọ́mọ̀ tó gọ̀ wí kó lè gbọ́n.
Bẹ́ẹ̀ni ẹsẹ̀ wù.
Bàbá tó ti gbọ́ ẹ̀jẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni ẹsẹ̀ Tó wá ṣe dírẹ́fà lẹ́nu bí níjọ́ tí bá tún rí ẹ lẹ́yìn láyé ẹ má fọwọ́ kọ́ ọmọ tèmi mọ́. Ọmọ ńlá ni wọ́n, ọmọ ayọ̀ ni wọ́n. Tí o fẹ́ kọ́ gbé ẹ̀gùn láyé ni.
Ẹ pépé.
Bẹ́ẹ̀ náà.
Mo mú náà.
Bẹ́ẹ̀ náà ni mo wí. Alákọ̀ọ́rí. Ó mú ọmọ lọ́wọ́, mú ọmọ tó dá ọmọ tó bí sínú ilé ọlá, ọmọ ẹ̀ sí ìlú.
Níbi tó.
Bẹ́ẹ̀ náà. Kí ni mo sọ fún ẹ fún náà? Why am I paying your salary? Idiot! Nonsense! Hello, boy.
Sir.
Come upstairs.
Ẹ̀jẹ̀ sọ sọ.
If you say a word, lọ́nu lẹ́yìn.
Ká má bá ọ wí tó bá wà.
Mú ọmọ tèmi ó nà.
Àwọn àgbà lọ́wọ́ ta ò kọ́. Àgbélé tá
Ọwọ́ ìyá kan ṣẹ̀ ẹ̀yin lórí mi ìyá fọ́. Bàbá yìí gbọ́mọ tó ti tuntun tó ti jẹrà wì, ẹ bẹ̀rẹ̀ sí ní rànjú ọ̀nà dàtẹ́ má fi jèrè irú àwọn ilé ẹ̀ tójú irú àwọn ọmọ yẹn yìí sọ pé àwọn ọmọ táníkà àwọn òmíràn kò sí wàhálà bẹ́ẹ̀ ní nílé ìlárí kò lè ṣe dátùbọ̀ tó lè dé bá ẹni kọ́lé ogún ọmọ wọn ilé mìíràn ti lọ gbé báyìí. Àwa dé ẹ̀rí mọ́tò là ń bọ̀ lọ́wọ́ yìí, a lè padà ra Prado rárá lórí FJ Cruiser, a lè padà rà lọ́la. Tí bá bí mi tọ́ máa pàpàdé ọtí díẹ̀, wọ́n máa wà ní èyí ní máa jókòó sí. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò dẹ̀ ní títorí ẹ̀ kò bínú kúrò lórí ìtẹ́, àmọ́ kò sí wàhálà, very soon ni Ọlọ́run àṣẹdá níbi táwa yìí náà ni. Wo ìwọ mọ́tò ó máa dọ̀tí kú ní o. Mo mọ bẹbẹ tí mo lè ṣe ara wa lọ́wọ́ mi. Bàtà bá fẹ́ jáde ní máa sọ pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fọ mọ́tò, bóyá ẹ máa pa mí nínú ẹ̀ máa wò. Kò dẹ̀ sí bàbá lákùn bàbá ẹ tó fẹ́ lé mi kúrò bí ẹni bá gbìyànjú ẹ wò, èmi máa bá kùkù dì, máa fi nǹkan sínú oúnjẹ fún yín, gbogbo yá máa yàgbẹ́ tọ̀ ni èmi dè mo lè máa wóògùn ẹ̀wà bẹ́ẹ̀ ṣe máa lé mi kúrò bí màmá wò.
Agúnlẹ̀kẹ́ni tó jù ọ̀rọ̀ àlùfàǹṣá lẹ́nu wọn àwọn ọmọ níbí.
Èròjà gbòógì tá a sọ yìí, bó ṣe ń lò pé ló ń wálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni bọ̀tí nísìnyí ẹ wo ti wá wálẹ̀ pátápátá, tó jẹ́ pé tí n bá mu lọ́jà báyìí wọ́n ti lè rà ní láti iye tẹ ní kí n rà yìí. Ṣé mi ò wá ní ju ₦4,000 lọ péré.
Ṣe rí góòlù tí mo fẹ́ tà yìí, kì í ṣèfẹ́ inú mi, kì í sì ṣe ìdùnnú mi. Ìṣòro tí mo ní ló fà á tí mo fẹ́ tà. Ẹ jọ̀ọ́, bá mi wò ó ṣe.
Èmi gan ò lè ra nǹkan tí ò lè pè mí. Tí n bá kó dọ́jà tí wọn ò ní rà dáadáa.
Madam, iná ẹ̀ bá mi wò, ẹ wo gold yìí, original gold ni. Ẹ wò, ẹ ti ẹ̀yẹ́ wò náà kí ẹ mọ nǹkan tí mò ń sọ.
Ẹ ṣáà mọ̀ pé mi gan ò lè ra ohun tí ò ní pè mí.
Ẹ káàsán.
Ee, ọkọ mi, káàbọ̀, báwo ni pásọ̀?
Wọ́n bẹ̀rẹ̀, mo béèrè Yínká.
Ah, Yínká, wá o lálejò ilé ọkọ mi. Ẹ wò madam, ọ̀rọ̀ tá à ń sọ lọ, ẹ̀yin náà ẹ̀jẹ̀ wo, ẹ̀yin náà ti di original gold ni.
Èmi náà rí ṣe bóun lè léyìn náà. Ọwọ́ ẹyọ kan ló ní, ó dẹ̀ lé sí méjì, apá kejì ò sí ń bẹ̀.
4,000 náà lè máa rà á.
Kí ló wá ṣẹlẹ̀ tó wàá wá sí láti jẹ oúnjẹ? Owó school. Ìwé ìwé náà ṣe fẹ́ ta gold. Mọ́mí, kí ló tẹ fẹ́ ta gold yìí?
Wo ọkọ mi, kò lè yẹ, ṣáà máa wò ó tiẹ̀.
Mọ́mí, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátá ni mò ń gbọ́ nígbà tí mo bá Yínká sọ̀rọ̀.
Ẹ̀ ṣé pẹ̀ ń tẹ́tí sí tá à ń sọ?
Tó torí owó school Yínká lẹ ṣe fẹ́ ta gold yìí. Mọ́mí, 5,000 lélẹ́yìí. Kẹ́ ẹ sanwó school Yínká. Tí má délé, màá bá daddy yín sọ, daddy àfọwọ́kùn.
₦5,000 ó fún mi. Àwa ṣorí ọmọ yìí. Bí tó ti mówó èkó ní gbẹ́ńbẹ̀, Ọlọ́run lè nípa ẹ fún àwọn ọmọ mi ṣe gan. Yínká, dúpẹ́ lọ́wọ́ rẹ o, ṣé iṣẹ́ ọkọ mi. Madam, ẹ wò ó, mi ò ta gold.
Ẹ dá mọ́.
Mi ò ta mọ́. Ẹ wò, ẹ kó fún mi. Ọlọ́run ti gbàdúrà mi, nǹkan tí mo fẹ́ tà nítorí ẹ̀ Ọlọ́run ti pèsè fún mi. Ẹ ṣé, ẹ ṣé o.
Tẹ bá lè tún wá tún ní nǹkan mi jọ mi, ẹ máa pè mí.
Ẹ ṣé.
Ìṣòro tí ó dé báyẹn tó yóò fi ta nǹkan yìí, Ọlọ́run má jẹ́ ká rí.
Àmín, ẹ ṣé. Ẹ ṣé o.
Ẹ máa kàn sí mi.
Ẹ ṣé.
Solomon.
Mọ́tò yìí ni ó ń gbọ̀n jìgìjìgì, mi mọ́ tó ṣe.
Solomon, tí nǹkan bá ń ṣe mọ́tò, jẹ́ ká gbé lọ sọ́dọ̀ mechanic. Ṣé o gbọ́ mi àbó gbọ́ mi?
Àti lọ́dọ̀ mẹkáníìkì kan, ó gbọ̀n jù, ó gbọ̀n jù o.
Kí ni big deal nu pé èèyàn sọ? Ṣe bí mi ni mo ra mọ́tò mi?
Àṣìfù ẹ̀yin náà mọ̀ pé sọ.
O tó bá dẹ̀ wù mí ni mo lè ṣe nu mọ́tò mi. Ìbá wù mí kí n gbọ́sẹ̀ síbẹ̀. What's your problem?
Tó bá kú jẹ́ bẹ́ẹ̀ lè máa yé mi jẹ́ sínú mọ́tò. Ṣé lè tẹ́ sọ ẹ̀ ó burú ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ́ eléyìí burú ju ọjọ́ tó lọ́kìlẹ̀ jẹ́.
Wọ mọ́tò kan máa lọlé, wọ mọ́tò kan máa lọlé.
Ẹ jẹ́ gba atẹ́gùn díẹ̀.
Orí ẹ̀ ò dá, orí ẹ̀ ò dá.
Àkìlódé wo kò sẹ́ tó tó bí inú ọ wa.
Solomon, Solomon, òde wọnú mọ́tò kò jẹ́ ká máa lọlé, àbí tí ẹ fẹ́ bàjẹ́ ni?
Ẹ̀wẹ̀ yìí ní ká promise mi pé ní sọ́mọ́.
Mi ò lè promise ẹ, máa sọ, máa sọ, àlàáfíà ni fún ẹ tó bá sọ.
Àlàáfíà kan ọ̀nà àti báyé yàn jẹ́ ní kẹ́ máa sọ́sọ́ wéré.
Wọnú ọkọ̀ jọ.
Ẹ fẹ́ báyé mi jẹ́ pátápátá ni. Ẹ wo mi bí mo ṣe rí. Ẹ kẹ́mi kan tóbi, gbogbo ẹ̀ tóbi. Ẹ wá sọ́sọ́ ẹ̀yọ kan náà bẹ̀ ní pé nù sọ́kàwé ènìyàn ń gbé.
Kò burú.
Ẹ sọ́sọ́ ẹ̀yọ kan yà dráìfù kọjá náà bẹ̀ ní pé mọ́ṣúárì lolúwẹ̀ tí lolúwẹ̀ ṣẹ̀ṣẹ̀ ti ń bọ̀. Ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́, ẹ má báyé mi jẹ́. Kí ló dé? Ẹ wo, má fi wé lẹ́ẹ̀kan kó tó di pé lé mi dànù, kó tó di pé fi sọ báyé mi jẹ́. Ṣé mi ní fi wé lẹ̀? Aláìsí pé yóò ní tìjú ẹ dàgbà tó ẹ dẹ̀ tún ní confidence, ẹ tún ní confidence. Èmi mọ̀ sá, èmi mọ̀ sá. Ọmọ kékeré kan, ọmọ ọdún 2, wàá bá sọ̀rọ̀ irú ìdọ́lápọ̀ àbídọ́yìn. Wọ́n á ní ṣé wọ́n lọ sọ ọmọ tìjú irú yìí èjì yìí dẹ̀ ti dúró bàbá mi.
Bọ̀sùn.
Yes.
Àbúgbà kan tí bọ́ ẹ̀ sọ̀rọ̀.
Kí ló sọ?
Ẹni pé kí wá rí òun.
Lọ́ba náà.
Ẹ lọ́ba ta ni? Báwo la ṣe mọ́ra wa tí mo fẹ́ lọ́ba?
Jẹ́ jara
Mi ò lè lọ́ba bẹ́ẹ̀ yẹn o, ẹni tí mo ṣe mọ̀.
Lọ́ba jàre.
Mi ò lè lọ́ba o.
Ẹ wá wí. Ìwọ náà lọ́wọ́ sàkókò orí ọ̀gá àwọn. Ìwọ náà.
Mi ẹ ti sáré jẹ́ yín lò. Ẹ ti sáré jẹ́ yín lò. Ah, owó mọ́mí. Ah, owó.
Bọ́sùn.
Yes, ma'am.
Bọ́sùn ọmọ tẹ̀lé. Bọ́sùn kí ló ṣe ìyàwó yìí náà?
Ó ń kílà túnṣe báyìí. Kílà túnṣe.
Láàárọ̀ kùtùkùtù wọ́n mú ọtí òun wáìnì àbí? Ọ̀rọ̀ tó ti gbọ́kọ̀ tí wọ́n sọ. Ọkùnrin báwọ̀ ṣáàtì àbí? Àbí ojú wọn kéré báyìí lọ́wọ́ jẹ́ kí wọ́n kéré náà kọ́ rèé.
Owó mọ́mí.
Ẹ ẹ máa gbà mí tẹ́ ẹ máa gbà mí. Àbí wọ́n yẹ wọ́n ilé ìyá ọmọ náà yìí. Bọ́sùn.
Wọ́n ti dé ṣá.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló pariwo? Ah! What is your problem? Why don't you just leave my children alone for God's sake? For ọmọ mi sílẹ̀. Now, torí tó lóhùn, mo fẹ́ kó sọ ẹ̀ṣẹ̀ tí àwọn ọmọ ìṣẹ̀ fún mi.
Kí lẹ̀ ṣe wọ́n? Eléyìí, Bọ̀sùn, ó mu wáìnì láàárọ̀ kùtùkùtù.
Good.
Wọ́n iye tágọ́ wí. Kí ló lè máa mu wáìnì láàárọ̀ kùtùkùtù? Eléyìí ṣáàtì pẹ̀lú ọkùnrin lórí net.
Ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ? Ìkan ńlá bí ìkan ń wọ̀n ní ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀ ní. Ìwọ ọmọbìnrin, mo fi títóbi Ọlọ́run bẹ̀ o. Fi àwọn ọmọ mi lọ́rùn sílẹ̀, jẹ́ kán jáyé wọn. Ṣùgbọ́n.
Ṣọ́ọ́ni tó bá yá àwọn ìjẹ́dé kó wà á rán fúnra ẹ̀ ní mo sọ bẹ́ẹ̀. Ṣọ́ọ́ni kò lè o jẹ́ fẹ́mi ràn ẹ́ lọ́wọ́. Ó wà wà lórí ìta ọ̀rẹ́ta yẹn tí wọ́n níṣẹ́ tàn lábọ̀ pé wọ́n wá sílé. Kò ní ìkọ́ lẹ́yìn máa ṣàtúrí net ọkùnrin kùlù ọkùnrin pọ̀. Jẹ́ kó máa pọ̀ lápò ẹ̀ nínú ilé wọn ẹ lójú.
Wọ́n wọ́n ti tó àwọn ọmọ mi.
Ìlú àwọn ṣáàtì nǹkan wà lóṣù.
Owó fi ṣẹ́ sílẹ̀. Hello. Ṣé ẹ fẹ́ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ?
Ẹ gbà fẹ́ gbọ́.
Mo fi Ọlọ́run bẹ̀ yín. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ fi àwọn ọmọ mi lọ́kàn balẹ̀ náà.
Ẹ gbà mí.
Mọ́mí, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé èjì mi lẹ́wà tẹ́ fi bímọ ni?
Ṣọ́ nígbà tí mi wà ní èjì ẹ̀, àwọn òbí mi kọ́ mi, wọ́n tọ́ mi sọ́nà, èmi ò yá pàǹtàlá bí wọ́n ṣe yà, ṣé ti yẹ ẹ́ sì? At this your age, irú tí mo tán pè pé wọ́n ṣàtọ̀lọ́kùnrin lórí net.
Ẹ ṣé láyé tí ẹ ṣe laptop wà ní? Ṣé ẹ̀hún ṣé ẹ ti ẹ̀rí wọ́n ìmúlẹ̀ tí yín ni?
Olórí burúkú ní ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ mi sàfúrì.
Ah! For God's sake, leave them alone.
Ṣọ́ ti yẹ ẹ́ sì? Ẹ káwọn eléyìí èké kó máa sọ̀rọ̀ sí èmi àbí?
Ó lọ sí wá sẹ́yìn, pàṣán láyé o, ó
Àtẹ̀yìn tì.
Shall we?
lọ sí wá sẹ́yìn, Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ.
Wọ̀lá ayé ní wọ́n mọ̀ lórí lójú rẹ̀ wọ́n bá kò jẹ́.
Ọmọ mi gbọ́, bẹ́lẹ́gàn bá tàn ẹ́ ó má ṣe gbà.
Ọmọjọ́ yìí wò, ikú ò ní gbẹ lọ́wọ́ mi. Ó lọpọlọ téèyàn fi ń tètè sórí rí, àmọ́ ọpọlọ tó bá yé èèyàn jẹ, ó kọ́wé ẹ̀mí rí. Olóṣì ni bọ́yì. Kéèyàn fẹ́ wùwà ìkà, inú ẹ̀ ló wà.
Wọ́n bí mi náà bí gbogbo.
Wọ́n bí ẹ̀ náà bí kà.
Ìkà ní ìkà.
Wọ́n bí ẹ̀ náà bí kà.
Wọ́n bí mi bá ìkà ló tẹ̀lé instead of ibi.
Àfọ̀sọ bẹ́ẹ̀ rí ìwọ́.
Ọmọ burúkú lọmọ ìyá mi. Èmi nìyẹn.
Mo kí ló sọ bẹ́ẹ̀ rí pé òkè lọ́dì. Blessing àkóbá. Kẹlẹ àmọ́ bí màá yẹ sá. Ẹ ní kí ni ẹ wá ní ìbọn ọ̀tọ̀ ìjẹ́ ìṣòro pé má jẹun, má jẹun, má jẹun, má jẹun. Mi lè sọ fún ìfẹ́ dúpẹ́ lọ́wọ́ yìí pé ẹ lè sórí ìbàjẹ́ òní ìbàjẹ́. Ọ̀rọ̀ sọ́kà sọ ìburú. Ẹ bẹ́ẹ̀ ni pé sọ́kàwé ni mo gbé káàkiri ni. Mo máa sọ má dàbẹ̀ ní pé bí mo sàsọnù mi ò ṣeré. Mi ò ṣeré ṣọ́ọ̀ṣọ́ lójú yín ni. Àwọn sọ iṣu ọ̀gá mi ò dẹ̀ kì í dún tó bá rùn tó bá sọ́tọ̀ kò ń dún. Kákan ṣe ìwọ tẹ́tí ẹ̀ ò bá búlọ̀kù ló máa gbọ́ wà gbọ́ ṣì sórí ṣì tó gbọ́ yìí ṣe rọ́bẹ̀ ni pé panápaná dé wọ́n fẹ́ fòmí paná ẹ mọ bó ṣe máa rí jáde jókòó ní fíì. Àwọn dàbẹ̀ ni pé sọ́kàwé ni mo gbé káàkiri gbogbo ìbànújẹ́ tó dé bá mi rè lẹ́sìn wá kọ́ mi lọ́gbọ̀n ìbí òun débẹ̀ gbé ẹ̀yìn àtẹwà.
Òun rèé, wọ́n bí mi náà bọ́ gbọ́. Ẹyọ yẹ jẹ mẹjọ.
Kí ló dé báyìí? Bíbí máa ń pà yín tẹ́lẹ̀ ìjà wọn. Ẹ̀yin lẹ́gbàá mi lámọ̀ràn pé kí n jẹ wà tẹ́yìn. Ìwádìí tí bí mẹ́rin jẹ́ ìjọ sọ́wọ́. Tí mẹ́rin jẹ́ kí n jẹ́ yóná. Tí n bá jẹ tó bá débi kan mẹ́rin jẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ.
Tó bá jẹun.
Tó ń sopa wa, ó yẹ káwọn náà dá padà fún ẹni.
Àjọṣe para wa. Ẹ bá fi ṣe rọra wọn.
Bó ṣe lè kó rí.
Ẹ bá fi ṣe rọra wọn. Ẹ bá sọ lódì.
Ẹ ó yánu. Ó mọ̀ pé mi àti Sọló la close jù. Tèmi àti Sọló bá ti ń sọ̀rọ̀, ẹ máa dúró ni o, ẹ máa jókòó jẹ́ ni o. Ó kàn ń yánu
láti bí ọjà ló bá mọ̀ sọ́ló ló ń kọ́. Olórí gbé olórí burúkú ni.
Bẹ́ẹ̀ni sọ̀hún ló sọ̀rọ̀.
Èwo ni sọlú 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 tẹ̀ pé ẹ lè pè jáde ẹ mọ̀ kí dídìrín ni ẹ má pè mí Sọlọ́mọ̀.
Sọlọ́mọ̀ àbí ó yá ẹni sùúrù ẹ má bínú ó yá Sọlọ́mọ̀ ẹjọ́ jẹun ó yá jẹ ìwọ mú yẹn wá mú yẹn sọ̀rọ̀ ẹ ọ̀yá ó yá ẹjẹ́ máa kà ó dé ní ẹjọ́ jẹ ẹjẹ́ sórí náà níbi ìdílé Sọló méjì Sọló di márùn bẹ́ẹ̀ yẹn ọ̀sẹ̀ bó ṣe fọwọ́ bu yóò ti yàtọ̀ èmi àti ẹ náà la dúró ìwọ máa gbá ojú ẹ o.
Àkùbá blessing máa dé pèpè sábà àbáyọ àkùbá blessing máa dé pèpè.
Ṣé ti àwọn ní.
Àwọn ìjọba àpapọ̀ agriculture tó láwọn fẹ́ máa fún àwọn àgbẹ̀ lówó.
Àgbẹ̀ làwa náà.
Ẹ tèmi sọ ni pé ṣọ́ máa fún wa lówó ká ló máa fi ṣiṣẹ́ ni.
Ọ̀rẹ́, kí ló ṣe?
Mi ò ṣe àwọn fún wọn dẹ̀ máa tó máa lọ lójoojúmọ́.
Ẹ wò dáàdì, ẹ má dàá lóhùn, fẹ́ máa rúdù sí mi.
Can you imagine? Ẹ máa láyà. Kí ni mò ń wò? Ẹ ti rẹ́ni tó jókòó yìí.
Ẹ pẹ̀lẹ́.
Afárá ẹni ìdí ẹ lọ́ka wọ sókè kẹ́kẹ́ síbẹ̀ yìí. Báyọ̀ ló bá dúró dára tó.
Ayé ti kọjá gbogbo ètò ìṣe yìí.
Kí láyé kí ló kọjá
yìí? Ó ń pọ̀ ọmọ wípé ìlú láyé.
Ah, no, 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 kò sáyè yẹn bí. Ẹ kò sí tó jọ. Màá wá fi ọmọlẹ̀ kọ̀ọ̀kan rà mọ́ mi lọ́wọ́.
Àwọn tó lọ́wọ́ bá wa jẹ́ ká máa kẹ́ wọn ká máa gẹ̀ wọ́n.
Ká kẹ́ wọn àgẹ̀ wọn ìta tí òbí fi ń kẹ́ ọmọ ọ̀tọ̀ ni. Ìwà sí pé ká kẹ́ wọn kọ́kọ́ máa rà.
Tí ẹ sọ fún ọkọ̀ dìde bẹ́ẹ̀. Tó bá jẹ́ tó máa bọ̀lẹ̀ wá jẹ́ ní ẹ̀jẹ̀ kó bá jẹ́ ẹ̀yin ọmọ ìdílé.
Ẹ máa ṣòro bí bàtà máa ṣe fẹ́ràn kó wọ́n.
Ẹgbẹ́ kóra yìí lọ.
Ọmọ ò ṣe é fọwọ́ yẹpẹrẹ mú. Wọ́n á dàdàkudà mọ́lú ẹ̀ lọ́wọ́.
Ṣé bí àwọn ọmọ wa
Ìta ń bá lọ.
Solomon, Solomon, rọra ń bẹ̀ yẹn o, rọra ń bẹ̀ yẹn.
Ẹ̀yin náà lè jẹ́ kí inú mi máa dùn. Ẹ mọ̀ kẹ́tẹ́ èèyàn bá ń bọ̀ gà gidi ṣiṣẹ́ ìdí à máa dùn.
Rọra ń bẹ̀ yẹn o. Rọra ń bẹ̀ yẹn sẹ́. Solomon, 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 yí lẹ́nu ọ̀rẹ́ rẹ́kọ̀dù yẹn lọ́lẹ̀, mi ò fẹ́ bá o. Yí lọ́lẹ̀, yí lọ́lẹ̀.
Ẹ̀yin lẹ́nu ká pìlẹ̀.
Mo ní kó yí lọ́lẹ̀.
Ọmọ tí kò pàdé.
Kí ló rùn mọ́ ọkọ ẹ̀ báyìí?
Òórùn bá wo. Òórùn bá wo. Mi ò gbóòórùn.
Ó kọ́ ikọ́ rùn nù mọ́tò.
Mi ò gbóòórùn.
Òórùn burúkú, òórùn burúkú. Yí gíláàsì ẹgbẹ́ lọ́lẹ̀.
Olóyè, ẹ má wind down, ẹ má wind down.
Kí ló dé?
Ẹ má jẹ́ ká yí
Yí gíláàsì ẹgbẹ́ lọ sílé mi, mo ní mọ́tò mi.
Àní ẹ má jẹ́ ká yí gíláàsì Ẹ má wind Ó máa èsì máa bàjẹ́, èsì máa bẹ̀ sí ní jòdànù kò ní dà.
Mo ní kò yí gíláàsì lọ́lẹ̀. Mo ní kọ́ òórùn ní mọ́tò. Ẹ kó jò dànù. Mi ò lè máa jòrú yìí, òórùn yìí ti pọ̀ jù.
Èwò tètè lọ́nà ìrọ̀ dẹ̀, èmi lọ́wọ́ ní pé kí n máa lọ sọ́dọ̀ mẹkáníkì, èmi lọ́wọ́ ní mo bàjẹ́ gbẹ̀yìn o.
Wind down, wind down, òórùn burúkú ló rùn.
Mo ti wind up padà o. Àní ẹ má Àní ẹ má wind down, mo ti wind up padà ń bí.
Òórùn burúkú ló rùn ní mọ́tò.
Ọ̀gá, ẹ má jẹ́ kó dìde mi, mo ti lọ́ọ̀kì pa. Ẹ lè wind down mọ́, ọ̀gá, ẹ má wọrí, ẹ lè wind down mọ́, ẹ jẹ́ ká jọ máa gbẹ́wọ̀n pa àlàáfíà ni.
Ló wá fún lọ́wọ́ ló wá sọ pa nínú mọ́tò mi.
Rárá, bí mo bóyá ìjẹ́bọ ni èyí lọ bó tí tó bá ti bọ́lẹ̀ bẹ̀ bíi pé àlàáfíà ni, ẹjọ́ ẹ dákun ẹjọ́.
Ó yálé, ó yálé bẹ́ẹ̀ yóò yálé, ó yálé, ó yálé, ó yálé.
Ibẹ̀ làbọ̀ sí mi oko.
Jẹ́ ẹ máa lọlé.
Ibẹ̀ náà làbọ̀ sí mi oko ọ̀gá jọ.
Oh, what an insult.
Ṣé mo lè gborí sókè báyìí?
Má jọ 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 tí bá gbọ́ orin kankan mẹ́ẹ̀. Bá gbọ́ orin kankan. Sọ orin kankan mọ́.
Ṣé a lè gborí sókè?
Kí nìyẹn?
Ẹ má bínú. Mo rò ká lè gborí sókè díẹ̀ ni.
Tó bá gbọ́ orin kankan, ilé là ń lọ bá ilé.
Ibẹ̀ làbọ̀ sí mi oko. Ẹ̀sìn nínú bí mo ṣe ń ṣílẹ̀ ń tì ẹ mo ti ṣí ẹ̀ tì ní.
Bá ń gbé kọ́kọ́rọ́ mọ́tò mi. Bá mi gbé, bá mi gbé.
Ó pàṣẹ ni.
Bá mi gbé kọ́kọ́rọ́ mọ́tò mi ni mo wí.
Bá sì jọ délé kọ́.
Mo ní kó bá gbé kọ́kọ́rọ́ mọ́tò mi, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Mo gbọ́ mọ́tò lọ́wọ́ ẹbí ẹni. Lọ kó ẹgbẹ́ kó bọ́ta lulẹ̀. Fáínà.
Ẹ káàbọ̀, kí ló ṣẹlẹ̀?
Wo, ẹ bá mi sọ fún olórí burúkú yìí kó kó ẹrù ẹ̀ tó fúyẹ́ tó tóbi kó kúrò lémi o.
Kí ló dé? Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Èmi ló ní ẹ ò ní sórí burúkú ọmọ bó ṣe fẹ́ bí mi ní béèrè yẹn jọ mí ní pé ó máa gbogbo ẹlẹ́nu ẹ̀kọ́ bá mi bí wọ́n lè pè kí ni mo ṣe gangan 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 tí mo fi dẹni tó fẹ́ lé kúrò nínú
Ẹ lè sọ̀rọ̀ ní inú ẹ̀ tẹ̀ sọ.
Ọ̀rẹ́ mi, àní bá ń bi dádì mi mọ tí mo ṣe.
Ẹgbọ́n máa ìjà, kí ló tẹ sọ́kù kó máa lọ?
Kó ṣáà máa lọ, kò sọ̀rọ̀ ńbẹ̀, kó máa lọ.
Wọ́n ṣé wọn náà lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní.
Ẹ ní sórí burúkú tí bá ní mo mọ̀, tí bá ní mo mọ̀, irọ́ díẹ̀ ló wà ń bẹ́ẹ̀, mi ò mọ tí mo ṣe ni, kó ṣáà máa lọ, kó ṣáà máa lọ ni wọ́n sọ.
Ẹ jọ, kí wàá ní gbogbo orí eléyìí sí tẹ́ fi ní sáàárín?
Ẹ wò, tiẹ̀ ti dá bẹ́ẹ̀, àwọn ọmọ tí wọlé lẹ́sẹ̀ mo dẹ̀ lè sọ kó má dàbí pé èèyàn yẹ̀yẹ́ wọn lójú àwọn ọmọ ni. Mi ò rí irú èrì láyé mi. Ìṣòro tó wà nínú èyí tó fi ní pé kí n kẹ́rù mi kí n máa lọ, tí àwọn kẹ́yìn lẹ́fà.
Èmi.
Ẹ ṣe bí wọ́n tẹ̀ fún wọn jẹ, ó burúkú jù. Láti bí ọ̀sẹ̀ kan bá ayé mi ti fẹ́ bàjẹ́ sínú mọ́tò. Tọ́ba dídí wà kọ́ gbọ́gbọ́ ìfà.
Kí ni ẹ?
Abiri amọ̀dẹ̀ǹbẹ̀. Ìsọ burúkú ni. Wà kọ́kọ́ gbé wá ẹ̀kejì ẹ̀ gbọ́. Àti fẹ̀ẹ̀rọ kò sí nǹkan méjì sóní. Kódà títún ìbá bẹ̀rẹ̀ sí ní rùn tán, tí ló máa dàbẹ̀ ní pé sọ́kàwé gangan tí gbogbo ayé ń dàgbẹ́ sí inú mọ́tò ìlú wa. Gbogbo inú èèyàn wá kún. Ẹ wò bẹ́ẹ̀ ṣe rí mi, ẹ rí pé nǹkan kan yàtọ̀ lára mi, ṣé mo ìrọ́dọ̀ yìí rè? Máa ń jọ wọ́n sọ orúsọ yìí lé ní.
Orí ẹ̀ fẹ́ burú, orí ẹ̀ fẹ́ burú. Ìyẹn ló jẹ́ kí wọn náà bẹ̀rẹ̀ sí sọ́pa mi nínú ọkọ̀, nínú mọ́tò tí wọ́n fọ́ sí.
Tit for tat, tit for tat ló di ìbínú o.
Kò burú.
Ohun tó ṣe fún mi.
Ó ti lọ, ó ti lọ sẹ́, ó ti lọ tán, ó ti lọ tán.
Ohun tó dìbínú Daddy, a lè máa sọ lójú àwọn ọmọ kéṣe lẹ̀ sọ́nù mọ́tò, a lè máa sọ.
Ó ti lọ tán sẹ́.
Nítorí wá sọ yìí kọ́.
Rárá, wọ́n kàn gbìyànjú pé kó má dàbẹ̀ ní pé bóyá èèyàn kan sọ̀rọ̀ ṣá, àwọn ọmọ ń sìn wọn á kàn rí pé olúwẹ̀ kúrò níbi iṣẹ́ wọn lè ní mọ kókó kan téèyàn ṣe ìsọ́làjọ́ ẹ̀ ṣe jo.
Ẹ Solomon, ṣé kébì bẹ́ẹ̀ sùn tọ̀ ni? Ṣé wọn pọ́ lówó lè jádùn àtẹ kí wọ̀fà náà jádùn àtẹ? O ò lè torí pé ọ̀gá ẹ̀ ṣe kankan, ó wá dandan kí wọn náà rí tọ́nà ìfọ́gẹ̀ ẹ̀ kó dáa.
Ìyá mi, ìyá mi, ẹwẹ ilé ẹ̀wọ̀n tẹ́ sọ kò ṣeé ṣe. Tí sọ bá máa wá kò ní sọ fún yàn pé èèyàn òun bọ̀. Mi ò lè dédé plan kì í sọ pé máa sọ lọ́jọ́ kan, ó kàn dédé wá ní.
Ẹ ìwọ náà yẹ kó tó máa ń jẹ wò. My dear, my dear, ẹ wọ ẹ máa ní sùpọ̀ lọ́rọ̀ tó wà lẹ́yìn ni o. Gbogbo àdúgbò nǹkan wọlé èmi ò rí sí o. Ẹ̀yin ẹ̀ wò ó sì. Ẹ wọ́n lè ní bá jùlọ.
Mọ́mí, ibi tí bọ́dà Solomon bá ti lọ, a máa tẹ̀lé wọn lọ.
Kò ní sórí burúkú, ìbànújẹ́ òní dé bẹ́ẹ̀. Mọ́ kó tí lè wọ 16 tó bá yẹ tó fẹ́ máa
Sórí tó dálẹ̀ ní ẹbí mi. Mo ní kí olórí burúkú yìí máa lọ, ẹ̀yin ọmọ mi fẹ́ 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 tẹ̀lé.
Ẹ wá bí, ẹ wá bí, ẹ wá bí.
Ó dà, ó dà, ó dà, ó dà, ó dà. Olórí burúkú ẹ̀. Solomon, Solomon, tí n bá dáríjì ẹ, mo dáríjì ẹ títorí ìtàwọn ọmọ mi, kì í ṣe torí nǹkan kan. Àwọn pọ́kúlé là lọ́pọ̀ ṣẹ̀ náà, ẹsẹ̀ tí kú ni kú jẹ́ kí irú eléyìí rádaràda yìí kó sọ pé nítorí pé mi sọ nínú ọkọ̀ tí mo fọwọ́ mi rà, òun náà wá reply mi.
Madam, ẹjọ́ tó lọ, ká má bàa fọ̀rọ̀ ikú.
Má sọ̀rọ̀ mọ́.
Kọ́kọ̀ jẹ́ kájọ promise ara wa ni pé àwọn olùsọ́mọ́ èmi.
Mi ò ní promise yẹn láíláí. Màmá yà sọ yẹn ni.
Ẹ
Màmá yà Màmá yà sọ
ẹ wọ ẹ.
Àwọn ò lè promise mi.
Màmá yà sọ yẹn ni.
Tó o bá tọ́wọ́ ẹ bá tún wálẹ̀ lẹ́ẹ̀kan sí. Káwọ́ ẹ sókè.
Punishment yìí ti pọ̀ jù. Punishment yìí ti pọ̀ jù fáwọn náà wà, kí ló dé? Èmi mo ṣàbá àwọn ọmọ yìí.
Over one hour. 5 hours là ń lọ.
Ó ti pọ̀ jù náà. Táwọn ọmọ ìbá sì ní ìsìn, àwọn náà làwọn gbé wọn lọ hospital jọ torí Ọlọ́run.
Kí ni mo ṣe fún wọn tó fa sickness báyìí? They cannot just continue to do whatever they like at their own. Ah, kí ló dé bẹ́ẹ̀?
Ó lè jọ náà.
Ọ̀rẹ́, báwo ni ìjà? Òwúrọ̀ àwọn nonsense.
Àpàyàn ní ẹni. Àpàyàn ní ẹni.
Yes.
Nígbà wo lè sọ àwọn ọmọdé yìí kiri sínú ilé? Irú rẹ̀ dáadáa wọ́n yẹn. Ẹni délé kalẹ̀.
Stop it!
Kí ló dé?
Bí ìwọ gangan tó bá kúnlẹ̀ síbẹ̀, máa fún ẹ discipline. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yá, àfárá ẹgbẹ́ kí ni irú.
Ìyá jọ náà, ìjọ náà.
Kọ́mọ́kọ́ àfárá lọ sókè. Mi ìlú yá wọn, wọ́n dà ẹ̀kú omi ni. Ó yá, ẹgbẹ́ lómi. Ẹgbẹ́ mi lọ kọ́ àwọn ọmọ tiẹ̀ dáadáa. Bóyá rádaràda tẹ́jọ́ ń ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn, olùbẹ́bí lè tolerate yẹn bí ìdí. Ìwọ ló mọ ọ̀nà tí èèyàn fi ń tọ́ ọmọ. Nobody is saying that you should not pamper them, but don't over pamper them.
Let me tell you something. If you think you're doing the right thing, you're wrong.
Kí ló
You don't punish kids.
Gbọ́ràn.
You take care of them. You
Jẹ́ kí n gbọ́ràn. Don't over pamper, my friend. Ah, ṣé ìwọ ò gbọ́ ohun tí Bíbélì pàápàá wí ni? Ó ní igbá àyà ọmọdé báyìí ni wèrè dì sí. Ọ̀rẹ́ ìtọ́nà ọ̀la láti fi tù kúrò láyà wọn.
Very good. Wọ́n ní kò sọ ọmọdé lọ́kọ̀.
Òun ni mo ti sọ wọ́n lẹ́nu ọkọ báyìí.
Wọ́n bá ṣe wọ́n rẹ̀ ṣe ń ṣèjọba.
Of course, ìwọ lọ.
It is your business.
Look, marshmallow nonsense. Ẹ wo, ẹ wo mi dáadáa. Gbogbo tó lè bá sọ fún yín pé kò dáa nítorí tara yín ni. Ẹ̀pọ̀ kí ni ọwọ́ yín ẹ̀ sílẹ̀? Now, ẹ jẹ́ kí n sọ fún yín kí ẹ tẹ́ etí yín kẹ́ gbọ́ mi dáadáa. I am your father. Mi ò dẹ̀ lè fi ìyà jẹ yín lásán. Mo fẹ́ kí ẹ gbọ́ ni, mo fẹ́ kẹ́ ṣe ohun tí
Ohun èmi kẹ́ ṣe kẹ́ lè bá a jẹ́ èèyàn láyé. Kò sí reason fún mi láti punish yín unnecessarily, but you must do the right thing. Ohunkóhun tí mo bá ti bá yín wí lé lórí lẹ́ẹ̀kan, mi ò ní fẹ́ kẹ́ tó padà síbẹ̀ mọ́. Is that clear? Yeah, ẹgbẹ́ mi. Àwùjọ aláìní wọ́n náà tún sọ̀rọ̀ lórí ọmọ. Ah, no, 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 gbàgbé ẹ̀, òun lẹ́nu bẹ̀.
Sister, ó ṣe jẹ́ pé àmàlà kéékèèké báyìí ló sábà àwọn ọmọ mi. Ìwọ náà fẹ́ máa fi ìyà jẹ wá mi.
No, kì í ṣe bẹ́ẹ̀. Tí a bá ti bu àmàlà fún wọn, wọ́n máa waste ẹ̀ sínú basket. Ẹ jù kónà.
Ẹ̀yin náà mọ̀ pé àwọn yín wọn kì í jẹ òkèlè. Ẹ mọ̀ pé rice àti noodles náà like. So tó máa ń jẹ àmàlà lẹ́kọ̀ọ̀kan kò sí tó burú jù.
Mi ò pẹ́ sọ̀rọ̀ lẹ́yìn o, you are not involved at all.
Ọ̀yà ni.
Daddy, ó ti ẹ̀ ní kankan tí mo fẹ́ sọ fún yín.
Níbo nìyẹn? Mi sọ pé bó bá ti ń jẹun lọ́wọ́ yóò máa sọ̀rọ̀ lórí oúnjẹ.
Arábìnrin, fi àwọn ọmọ mi lẹ̀, jẹ́ kó ṣe bọ́n ṣe fẹ́. Sọ̀rọ̀ tó fẹ́ sọ jàre.
Daddy, ṣé ìgbà yẹn pé birthday mi ni ẹ dẹ̀ promise pé máa ṣe nǹkan fún mi?
Yes, bí o gbàgbé, kì í ṣe pé mo wá tó promise ẹ lásán, mo ní máa surprise ẹ. And you know the surprise packet. Next birthday ọmọ mi will be celebrated in London.
Daddy, ẹ ṣé gan. Thank you, Daddy.
London ló ti máa lọ ṣe birthday ẹ.
Nígbà tó máa lọ ṣe next birthday ní London.
Yes.
Ṣé àpẹ́ next month ní ti Jagunlabi náà? Ṣé ìyẹn náà Germany ló ti máa lọ ṣe tiẹ̀?
Ṣòro, ọmọ ńlá làwọn ọmọ yẹn. Mo mọ tójú mi rí kọ́lọ̀ tó fi wọ́n ṣe sàárà fún mi.
Ẹ lẹ́mọ̀, ẹjọ́ ètò orí. Ẹ Junior, kí ló dé? Are you hungry?
Ọmọ rántí o, ọmọ má gbàgbé, ọmọ ẹni tí ìwọ ń ṣe o.
Daddy was
Àwọn kọ̀ǹtrátọ̀ wa yìí kò tán pa iṣẹ́ wọn ní owó.
Ẹ ṣe bẹ́ẹ̀ ti fẹ́ parí ẹ̀ náà.
Ọlọ́wọ́ bá ṣe.
Ọlọ́run. Ẹ Daddy Bọ̀sùn, màá fẹ́ rí fọ́rọ̀ kan.
Mo èmi gan ti mọ̀ ìgbà tó ti ń di Daddy Bọ̀sùn, Daddy Bọ̀sùn yẹn, mo mọ̀ pé à ń bá nǹkan kan bọ̀ ni.
Ẹ bí kí ni?
Pé ẹ fẹ́ gbowó àbí.
Ọkàn yín dúdú. Ọ̀rọ̀ ayé yín ni mo fẹ́ bá yín sọ. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ owó? Ọ̀rọ̀ ayé yín kó ba lè má ṣà málámálá. Ṣé ti yé yín? Mo fẹ́ ṣàlàyé fún yín. Daddy Bọ̀sùn, bó ṣe tọmọ kọ́lẹ̀ ń tọmọ. Ayé ò tọmọ bẹ ṣe ń tọmọ yìí mọ́ o. Ọmọ tá a bá bí tá a bá tọ́, á máa gbé, tá a bá kọ́ á máa gbé ta lọ́jọ́ iwájú. Daddy Bọ̀sùn, gbogbo ayé wọ́n máa ń fi ẹnu kan ṣoṣo àti ọkọ àtaya máa fi ń tọ́mọ ni. Kì í ṣe pé bóyá ìyàwó á máa sọ ẹ́, ọkọ á máa sọ bí. Kí ló dé pé àwọn ọmọ yìí ẹ jẹ́ ká pẹ́nu kan pọ̀ ká fi tọ́ wọn? Daddy Bọ̀sùn, ayé àwọn ọmọ yìí ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀.
Kódà ibi tó ń gbọ́rọ̀ lọ mo mọ̀, ibi tó tí ì sọ dé mo mọ̀. Kí lè ṣe àwọn ọmọdé iná? Kí lè ṣe wọn?
Kí lè ṣe wọn? Ẹ̀ṣẹ̀ wọn ni pé mo fẹ́ rí báyìí wọ́n fẹ́ ṣá málámálá, kò dẹ̀ tẹ́ mi lọ́rùn.
Wọ́n pààyàn ni.
Ṣọ́ nígbà tó bá pààyàn? Tó bá tiẹ̀ máa pààyàn wò mí ẹ̀ pọ̀ family yìí. Wọ́n á ti kọ́kọ́ pa ogun àwọn family yìí tọkọ tó lálàá kó máa dé family tèmi.
Owó mọ̀ yìí, fọwọ́ ọmọ mi lẹ̀ lọ́rùn, fọwọ́ ọmọ mi lẹ̀ lọ́rùn. Kí ló dé gan-an? Kí ló ṣe fún ẹ? Wọ́n lè horo mọ́, wàá horo mọ́, wàá fẹ́ fà wọ́n ya sí méjì jọ torí Ọlọ́run. Ó yí oníkàlùkù bó ṣe ṣe o. Ó dẹ̀ ní oníkàlùkù mọ ibi tó ti ń bá rìn àjò tó ń bọ̀. Bá fa ọmọ mi lẹ̀ lọ́rùn jọ torí Ọlọ́run. Jẹ́ kó jayé wọn.
Bàbá bó ṣe ń sin lọ mọ́ dákẹ́ o. Ah, Mr. Man,
Mi ò mọ problem ẹ lórí ọ̀rọ̀ àwọn ọmọdé yìí. I don't know your problem.
Ṣe rí àwọn ará àdúgbò, ṣe máa gbọ́ mi? Wọ́n ń pè yín ní orúkọ kan tí ò tẹ́ mi lọ́rùn. Ǹjẹ́ mo?
Kí ni?
Mò ń bọ̀ níjẹta, àwọn kan sọ̀rọ̀ mọ́ kó mo wà lẹ́gbẹ̀ẹ́ ìlú. Wọ́n ń sọ fún mi pé ẹ̀wọ̀n máa yẹn ó ti bà yé àwọn ọmọ ẹ̀ jẹ́. Àwọn olówó yẹn bọ́ ṣe ń ṣe nìyẹn, ta ló mọ̀ bóyá nǹkan ló bí wọn, bí ó lọ adopt ọmọ ni, káṣírí ẹ bá lè má tù ú. Ó wá ń kẹ́ wọn káyàn lè sọ pé àwọn ló bí wọn, ló bí wọn, ọgbọ́n ló dá sí. Ṣé irú yẹn bójú mu?
Gbogbo ọ̀nà tí n bá mọ̀ tí wọ́n fi ń kẹ́ ọmọ ni màá fi kẹ́ àwọn ọmọ tèmi. Gbogbo ọ̀nà tí mo bá mọ̀ kan fi ń tọ́jú ọmọ ni màá fi tọ́jú àwọn ọmọ tèmi. Ó lè máa bá ládùúgbò nú o, kò sí ètò kèmí, mi ò rán yàn.
But right way kọ́ ló fi ń tọ́jú àwọn ọmọ yìí.
Ìwọ fìyẹn lẹ̀.
Right way kọ́ ló fi ń bá yé wọn.
Fi mí lẹ̀ sẹ́, fi mí lẹ̀.
Ok, ìjọ Saturday bo lẹ́ ń lọ sí?
Àdá ṣé wọn pé mo mọ̀ pé onílàkàyè, mo mọ̀ pé onílàkàyè gan. Ẹni tá a fẹ́ lọ bá ṣe wedding ni ọmọ ẹ̀ níjọ́ Sátidé, kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwa pẹ̀lú ẹ̀?
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ìgbà kan náà kọ́ la ṣèyàwó.
Gbà yẹn wá ń kọ́.
Ṣé ìwọ bímọ nígbà tí ìyàwó ẹ̀ ń bímọ kọ́ lọ́mọ ẹ̀ fẹ́ ṣe wedding?
Ṣé mi lọ Ọlọ́run ni, Mr. Man? Am I God? Ṣe bá sọ̀tọ̀ náà fún mi ni mo bí tèmi? Èmi ò wá ní kó wá bá yé wọn jẹ́ o. Ṣó ti yé? Irú bọ̀sùn yẹn kí wọ́n lè bá ọmọ sọ̀rọ̀ kó di big boy for nothing kalẹ̀ sínú ilé.
Orí àwọn ọmọ tèmi tó bá ṣe é ṣe kán jí láàárọ̀ báyìí kí n máa kán oyin sí wọn lẹ́nu, máa kàn sí wọn.
And I won't take that. Sórí tó mú yìí ò bá pé bọ̀sùn sí kò ní kó a máa mú, tó bá mú lọ kò ní kó fi sìgá lé, tó bá jẹ́ ọjọ́ ìbá tó wá rí sìgá yẹn lè fi gbó sí i. Ṣó ti yẹ?
Olúwa mi mo dúpẹ́ tó fọmọ kẹ́mi, Olúwa mi mo dúpẹ́ o tó fọmọ kẹ́mi. Ọmọ mi
Lágbára Ọlọ́run, àwọn kan yẹn fáwọn ló máa pa ẹ́ last.
Yẹ́n ló lè wọ́n fi bẹ́lẹ̀.
Wàláì.
Ojú ẹ ló máa ṣe. Ojú ẹ ló máa ṣe.
Ọ̀rọ̀ tí kankan. Ọmọ ìjọsí táwọn òbí ẹ̀ tó ti wọ́n ní owó tán tọ́, ṣó ti yẹ ń sìn tán fún lẹ́kọ̀ọ́ tó yè kéré, tó jẹ́ pé wọ́n náà ń kẹ́ ó wá ṣèdí, ó wá kẹ́gbẹ́ olè jíjà. Ṣé rántí pé gbà tí àwọn ọlọ́pàá mú ó lóun fẹ́ bá bàbá òun sọ̀rọ̀, ó rántí ó ní kí bàbá òun gbé tí wá, etí bàbá ẹ̀ gbé sí wa, ó rí etí yẹn já lọ́mọ ẹ̀ka ọmọ ìrẹ́ ẹ létí já. Bẹ́ẹ̀ mo sọ fún un.
Iṣẹ́ àwọn ọmọ Iṣẹ́ àwọn ọmọ tèmi.
Mo lè mọ́ bẹ̀ fún
Ó dé gbọ́ gbọ́ bí ìwọ̀nba ló lè ranjú mọ́ àwọn ọmọ ìmọ̀. Wọ́n wáyé tiwọn, ìwọ náà wá tiẹ̀. Ó lè jẹ́ káwọn ọmọ mi jayé.
Ìwọ náà kọ̀ tajútajú. Ṣé èmi ranjú àbí? Ìwọ àtọmọ ẹ nínú ẹ̀.
Ó lè pa wọ́n. Mo sọ fún ẹ, ó lè pa mí lọ́mọ, fi wọ́n sílẹ̀. Má ranjú mọ́ ọmọ. Fi wọ́n lẹ̀ jẹ́ káwọn ọmọ mi jayé wọn.
Ló ṣe yan èyí ò fẹ́ yan lóyà bó o bá rántí onígbà ló ń sọ bá ẹ lórúkọ ohun ó bá pera rẹ̀ rántí o la ó pè é níta o má gbàgbé.
Uba. Ó fẹ́ lérò.
How far now?
Àwọn wo lọ fà? Láàárọ̀ kùtù olóògbélé síwájú. Ẹ́ ó bẹ̀rẹ̀ sí ní. Òun play game. Jọ àwọn bèbí jẹ́jọ́ play game yìí. Èwo ló mọ̀ rí inú wọn?
Mo mọ̀.
Ṣé o lè dárúkọ wọn fún mi?
Sọ ló lórúkọ ilé, òyìnbó rẹ̀ ṣe tóbi.
Sọ lórí, èwo ni kejì?
Mi ì mọ̀. Èmi sílẹ̀ jẹ́.
Ó ṣe ní mọ́mí ẹ. Kó jẹ́ pé wà àti kó jẹ́ pé sọ̀dọ̀ àti bí mọ́mí àwọn ni wọ́n jọ ń play game. Wàhálà ní làákàyè lórí. Oníkíni sọdọ́ ní bèbí, èmi ló ń pè bèbí. Wọ́n ti bàjẹ́ wòrí ẹ̀. Gbọ́gbẹ́ game kó wájú jáde, wàhálà ní làákàyè yìí. Láàárọ̀ kùtùkùtù ó lè jí kó dẹ̀ mú gbálẹ̀ kó lọ sí junction kó bẹ̀ sí ní gbá gbogbo lẹ̀. Ó pọ̀jù fún ẹ láti gbá. Àbí kí ni ẹ jẹ?
Kí lágbọ́n ọmọ ọ̀dọ̀ fún?
Ọmọ ọ̀dọ̀ rádaràda wo ló ń bọ́ ọmọ ọ̀dọ̀ fún un? Ṣé wọ́n lè gbàdúrà pé ìṣòro tó dé bọ́ ọmọ ọ̀dọ̀ tó fi wá sílé èyí tó bá bẹ̀rẹ̀ sí ní máa gbálẹ̀ ń bí tó ń tọ́jú dé yín, tó lè gbàdúrà pé kí ìṣòro yẹn kó dé bẹ́ẹ̀?
Kò lè dé bá mi náà.
Wo bí màkànmákan ló yé nǹkan. Ẹni lówó lẹ́nìí kò mọ tó máa ṣẹlẹ̀ lọ́la. Ọmọ olówó lẹ́nìí kò tí ì mọ ibi tó máa dà lọ́la. Tó bá láǹfààní àti sí tiwọn dànù tó béèrè lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ pé kí ló mú wọn tó fi bẹ̀rẹ̀ sí ní sọmọ ọ̀dọ̀ kiri, wọ́n á rẹ́jọ́, wọ́n á rò, wọ́n á kẹ́jọ́, wọ́n á tún rò.
Kò lè dé bá mi náà.
Kò lè dé báyẹn. Tó bá ní débẹ̀ wọn ló máa kí gbalẹ̀ mọ́lẹ̀, ló máa bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀. Tó bá ń gbálẹ̀, ọmọ ọ̀dọ̀ gan máa rí rírí pé òun dàbí ọmọ nínú ilé ni, kò ní dàbẹ̀ ní pé wà kàn débi láàárọ̀ kùtùkùtù wà wá mú bí wà bẹ̀rẹ̀ sí ní gbá géèmù Bẹ́ẹ̀ sọ̀rọ̀ òun ìdí ìdíje ni.
Sọ̀rọ̀ fi mí sílẹ̀ náà.
Ǹjẹ́ mọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìdíje ní èwo ní ìbàjẹ́?
Kí ló dé ń bẹ̀ yẹn?
Orí ẹ̀ ò pè ní. Ó lè wú ẹ̀mẹ́ ní kókò rẹ̀ ní kọ́. Ó ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ ní kọ́ ni. Ládùúgbò bá ṣe ń bá wí tó, òun náà ni mo gbìyànjú láti sọ. Láàárọ̀ kùtùkùtù kọ̀ọ̀kan mọ́tò kọ́.
Gbogbo tí mo bá fẹ́ mo fún kí àwọn ọmọ mi o.
Ẹni kọ́ bá bẹ̀rẹ̀ sí ní play game láàárọ̀ kùtùkùtù. Wọ́n á nínú game tó ń play. Ta ló mọ̀ ní nínú wọn? Kò lè dárúkọ kankan nínú wọn. Onírànú.
Ọmọ nígbà tó máa dárúkọ kan, wọ́n pè kàn ní sọ̀rọ̀ tó pè ní sọ̀rọ̀ orí ẹ̀fẹ́ tó bí.
Ṣé iṣẹ́ tí wọ́n débi ṣé iṣẹ́ ẹ̀ débi?
Èmi yín inspect.
Get up, leave my son alone. Irú rubbish wo ni ẹ? Máa ṣe nǹkan tó ń ṣe lọ.
Ẹ̀jẹ̀ bá wọn bá bí yẹ ìdá kó ẹ̀jẹ̀ bàbá tó máa ju dànù fún.
Kí ló kọ́ ẹgbẹ́ náà mọ̀ mi máa yìí? What's your problem?
Ẹ má bínú ọ̀gá, gbogbo tí mo sọ, ẹ̀jẹ̀ ká bá ọmọ ẹ̀ wí ọ̀gá bí mo ṣe ń bá sọ́nà rẹ̀ bọ̀ ẹ̀ tí wọ́n.
Olú má bàa laptop mi jẹ́ o.
Ẹ̀ tí wọ́n tó gbéra ní ẹ̀jọ̀ ẹ̀ ó dà ẹ̀jọ̀ tó lọ. Ṣé o mọ iye tó ń ta kí ni? Èmi ni mò ń wá yẹn, èmi yẹn ọwọ́ mi ló wà. Ẹ má jẹ́ kẹ́mi yín jábọ́ lójijì, àwọn ọmọ ìfẹ́ gbẹ̀mí yẹn jọ tó lọ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ jẹ́.
Jẹ́ kó gbẹ̀mí, jẹ́ kó gbẹ̀mí mi.
Ó rẹ̀ ẹjọ́ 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 kó fún yọ̀ǹda fún wa kí n bá yín sọ ìtúndó tọrọ ẹjọ́. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ẹjọ́ ẹjọ́ kó yọ̀ǹda fún ẹjọ́.
Hello boy.
Sir.
Àṣetẹ́ máa sì gbẹ̀yìn yẹn nígbà tó wọn bá wọ́ra tán.
Sórí èèyàn máa ń show love, ìfẹ́ sáwọn ọmọ ẹ̀ ní.
Àkọ́kọ́ náà wípé ẹ kọ́kọ́ gbà mí láyè pé mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ ti ẹ̀kọ́ rò lórí kó dàbí pé mo fẹ́ bí mi díẹ̀, ẹ dẹ̀ gbà mí láyè, ẹ ní sórí burúkú, ẹ ní kúrè wèrèwèrè, ìbànújẹ́ ò ní dé bá yín, ikú arílẹ̀ yín á sá, ẹ má bọ̀ lọ́ọ̀kan, ikú á má bọ̀ lọ́ọ̀kan báyìí, á rí yín á fẹ́ bọ̀ yín lọ́wọ́ ẹ̀ yẹ wọ́.
Àmín.
Ẹ ti ṣí fìlà tán.
Lọ sórí ọ̀rọ̀ tó fẹ́ sọ.
Àdúrà máa lẹ́bọ̀, àmì ìlú máa ló ṣe pàtàkì jù. Ikú á máa wò yín lójú kòròkòrò báyìí, ẹjọ́ dúró síwájú ara yín báyìí, ẹ máa kọ́kọ́ wọ ẹ̀ tó máa ṣẹ́jú tó máa ṣẹ́jú tó máa ṣẹ́jú nínú ara yín, ikú á dẹ̀ ṣẹ́jú, kò yẹ kí a kàn dúdú kúrò ní ẹ̀yìn àbáyé, ikú ò bá ní pa yín mọ́.
Àṣẹ.
Ní pé nǹkan tẹ́ ẹ ṣe fún mi. Yéé, ikú á tán bọ́ yìí.
Sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Àdúrà lẹ́gbẹ̀ẹ́ inú mi máa ń dùn ní tí n bá ti rí yín, tí n bá fẹ́ ṣàdúrà fún yín, àmì ní kẹ́ẹ̀kan máa ṣe. Ọ̀gá mi yẹ́ rí pé mò ń rẹ́rìn sí yín, mo yẹ rẹ́rìn sí yín, Ọlọ́run jẹ́ kí n sunkún lágbára Ọlọ́run. Àmín. Torí pé ẹ̀ ń bọ̀ wọn jẹ́, à ń bá wọn jẹ́ jù, ìbàjẹ́ ti pọ̀ jù, kò sí kankan tá a lè rí mú wọn pé ẹ̀kọ́ dúró lára ẹ̀. Ẹ jọ̀ọ́ dúró Ọlọ́run, ẹ má bínú wọn lábẹ́ mi.
Ṣé o sọ fún mi pé mi ò kọ́ àwọn ọmọ mi?
Ẹ ní sórí burúkú, ṣe bẹ́ẹ̀ ń kọ́ mi, ṣe bẹ́ẹ̀ mi ń gbọ́, ṣe bẹ́ẹ̀ mi ṣe jọ́dọ̀ yín rè ni, ẹ̀kọ́ tẹ́ ẹ fẹ́ mi lè mi gbọ́. Ẹ jọ̀ọ́ tó lọ́ mi mọ nǹkan tó ṣe bẹ́ẹ̀ ni pé mo mọ tí yóò ní mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín torí ẹ wà láyé ní gbogbo ilé ìṣẹ̀ṣẹ̀lẹ̀. Tó bá jẹ́ pé olódì yín, olódì yín ni mo sọ, tó bá kú tán, àwọn ọmọ yìí wá ṣàyé wọn. Àìmọye tọkọ-tìyàwó tó wà tó jẹ́ pé gbà tọkọ bá kú tán, tọkọ bá kú, ìyàwó wa gbára dálẹ̀, wọ́n dáràn ayé mi o, ẹgbẹ́ mi mo sì amáṣọ àtú pẹ́rẹpẹ́, gbogbo tọkọ ẹ̀ ń bo àwọn àtú síta irọ́ ní ẹ̀jẹ̀ kó tó oṣù 2 lẹ́yìn ẹ̀, ìwòra ìwòra níbo ni ní danger life ó ti yọ sẹ́ẹ̀tì.
Sọlọ.
Oríṣiríṣi.
Sọlọ.
Tíyàwó náà bá kú, ìwà wọ́kọ wọ́n wá bẹ̀ tí ẹ̀mọ̀kan máa ní maturity, ọkọ máa ní maturity, àwa wò báyìí, wọ́n máa bẹ̀ àmọ́ ní wọn sọ right. Pẹ̀lú àwọn òbí ọ̀kẹ́ ìdá ní ẹ̀yìn ọjọ́ keje obìnrin mi ló máa fi step down. Ẹ̀rí àwọn ọmọ yìí, ṣé wọ́n ní ṣayé tí wọ́n ní oṣù kan péré náà máa fi sunkún yín, ó ti tán. Lẹ́yìn oṣù kan yẹn, bàtà yín náà máa wo bòyó size wọn wo àbí kò size wọn àgàgà eléyìí. Ẹ mọ̀ pé kò gùn tó yín, kò dẹ̀ lára tó yín wà láì tí yóò bá test aṣọ yín wò tọmọ yìí, tí yóò bá test aṣọ yín wò, kẹ́ ẹ pè mí lọ́mọ àlè yìí léyìí.
Sọlọ, sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Ẹ jẹ́ ká kéde àwọn.
Go straight to your point.
I'm going straight to my point. I'm going straight to my point. Ẹ wò, Jésù Olúwa wa, ọ̀rọ̀ ẹ yìí, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí gbogbogbogbogbò bẹ́ẹ̀ ni mo lè ṣí sí gbọ̀ngàn abẹ́rẹ́ nǹkan. Ìwé òwe ni mo fẹ́ ṣí, orí 22 ẹsẹ̀ 25 gangan ni mo fẹ́ kà fún yín. Ẹ mọ̀ mi tẹ́lẹ̀ kó tó dé ni ọlá àfẹ́tẹ́ẹ̀dẹ̀ ní sí mi ní gbogbo ilé tí mo lo ìbànújẹ́ òde ní dé báyìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ báyìí sọ nínú Bíbélì rẹ̀ jọ tó lọ́lọ́.
Sọlọ, ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ẹ ti sọ̀rọ̀. Ìwé òwe ni orí 22 ẹsẹ̀ 25, ìyẹn 22:15. Ohun tó wí ni pé ó ní lé àyà ọmọdé ní wèrè dì sí. Kò yẹ yín, lé àyà ọmọdé òun ní wèrè dì sí. Ẹ mú tó ń sọ, ohun tó ń tà láti sọ níbẹ̀ ni pé bí àyà yín ṣe wà yìí.
Bíi tiẹ̀, bíi tiẹ̀.
Bíi pé bí àyà mi ṣe wà yìí sí kí wèrè dì sí àyà mi, àbí ní àyà ọmọdé ní wèrè dì sí, àmọ́ pàṣán ni yóò lè jìnnà jáde kúrò lọ́dọ̀ wọn pátápátá. Ìyẹn pàṣán, èèyàn nà wọ́n bí ẹni pé máa kú, èèyàn nà wọ́n báyìí, á nà wọ́n burúkú, òun ló máa lé wèrè kúrò láyà wọn. Kò sọmọdé tí ò ní wèrè rárá o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe rí wọn tó ṣe ń ṣe bí wèrè gidi ni ó. Ó ní ó tún wá tẹ̀síwájú nínú ẹsẹ̀ kẹlò nínú 23 ẹ̀ 13, ó tún sọ ẹgbọ́n tó wí, ẹ wò nù 13 ẹ̀, eléyìí ló burú jù. Ó ní má ṣe fa ọwọ́ ìbáwí sẹ́yìn kúrò lára ọmọdé, nítorí pé bí ìpàṣán Ṣe fa ọwọ́ ìbáwí sẹ́yìn kúrò lára ọmọdé. Ó ní bí a bá fi pàṣọ nà ọmọ, ó ní kò ní pé kí ni, kò ní pé kí wọ́n kú. Ẹgbẹ́ ò lè pọ́n mọ́.
Ló ṣe ó yá ayé lójú rẹ̀.
Ẹ bó ṣe ń gbọ̀n, ẹ bó ṣe ń gbọ̀n.
Ìwọ ọmọkùnrin, ìwọ ló bí àwọn ọmọ tó pọ̀ tó yá mi. Àti tó tóbi náà. Òkè ó gbọ́ pa over population. Pépà ló ìjà mi. Àgbà ìyá wọn aláṣẹ́wó wà dẹ̀ ní ṣìnà gan fún ewu ẹ̀. Gbogbo ṣe bímọ jọ bí epo ẹ̀dá. Now, ìyá lórí sókè.
Yes, sir. Yes, sir.
Ju ẹni sẹ ojú báyìí lọ àbí?
Ojú báyìí lẹ́lẹ́dàá pọ̀ mi ní jù báyìí.
Ó dá ẹ lójú.
Ọlọ́run bá gbọ́ kó tí mo ní.
Ṣé jewelries ẹ kó jáde náà lélẹ̀?
Gbogbo ètí mo ní láyé àti lọ́run nìyẹn.
Ẹ ti fáwọn fóònù wọn sápò àbí? Ẹ àyẹ̀tà.
Ọ̀gá, wọn parọ́ ni o, ó sì kú o.
Ẹlẹ́dàá gbọ́ mi ò ní jù báyìí lọ.
Ẹ má wọrí. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Fún pé ẹ fẹ́ ba orílẹ̀-èdè jẹ́. Tẹ̀ ń wẹ́ mọ́jọ́ yìí. Ìkan gbọ́dọ̀ lọ fún kan náà ẹ̀yin méjèèjì. Kí ló ṣe yín? Ẹ̀mẹ́ tó fẹ́ lọ ni nínú bàbá àti ìyá yín ni. Ẹ ṣe hà. Ta ló sọ̀rọ̀ tẹ́ gbọ́? Ẹ fẹ́ kí n bá yín wí ni. Kékeré inú wọn. Ṣùgbọ́n àwa kọ́ la máa ṣèdájọ́ ẹ̀ fúnra wa. Àwọn ọmọ yín ló máa decide. Èyí tó bá ní wọ́n lára nínú bàbá wọn àti ìyá wọn, ilẹ̀ lanu á dẹ̀ gbé mi. Hey boys, bàbá ẹ tó ti àwọn òbí wọn tó bá ká filefile kẹ ṣàbàlẹ̀.
Àánú pọ̀ sí wàhálà.
Ẹ wọ sọnù sí gbogbo. Hey, you!
Àwọn kò ní fẹ́ tẹ̀.
Dìde, dìde, bàbá. Move! Follow. Sọ̀rọ̀. Ladies, go.
According to your gogorogo. According to your gogorogo.
Move.
Ẹ jẹ́ kó máa yé yín o. Àwọn náà kó lọ yẹn o.
Bá lọ ṣe kọjá ìyá ara yín. Okay, okay. Sit, sit, move. Bá lọ ṣe bí wèrè.
Winning ticket ni o, àwọn ọmọ náà ti kó lọ yẹn. Kò yé yín.
Tí bá gbọ́ lu, bóyá, tọ̀tọ̀. Hey, ṣé o mọ̀ kó stubborn? Nítorí ẹ̀ mo ṣe mú ẹ kú láàrin ìwọ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Ṣe báyìí. Look at me. Now, ojú mi, ojú mi dáadáa. Mi gbọ́dọ̀ gbọ́ ariwo lẹ́nu ẹ̀. Nínú daddy ẹ àti mummy ẹ, ta ló fẹ́ ká pa?
Ẹ jọ̀ọ́, má pẹ̀lẹ́ bọ́dé, ẹ jọ̀ọ́.
Eré ló dáhùn bẹ́ẹ̀ ṣe. Eré ló.
Ẹ jẹ́ kó, ẹ jẹ́ kó, ẹ jẹ́ kó.
Ta ni ká pa?
Ẹ má pẹ̀lẹ́ bọ́dé. Ọkọ, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kọ́, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kọ́.
Ok, o fẹ́ kọ́ ẹ̀ tá a máa pa. Àwọn ìwà ẹ̀. Wọ́n jẹ́. O stubborn, stubborn.
Ọ̀rẹ́, ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ló dà. Bí a máa kọ́, máa kọ́, máa kọ́. Ẹni tó bá kọ́ la máa pa o. Ẹni tí o bá ti kọ́, òun la máa pa. Ó yá. Ní. Kí ni? Ó yá. Ó yá, kọ́, kọ́, kọ́. Or else I will gun you down. Kọ́. Kí ló kọ? Okay. Oh, down, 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 down. Down. Tó fẹ́ kọ́ panu bàbá àti ìyá ẹ̀ kọ́ síbẹ̀ sí. Oya, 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 mú wá, mú wá, mú wá, mú wá. Òtítọ́, òtítọ́. Filẹ̀, filẹ̀ síbẹ̀. Ibi tí mo tábúrò ẹ̀ wọ̀ lọ, yà wọ̀ bẹ̀ lọ. Wọ̀ bẹ̀ lọ. Down, down. Down. Bọ́ síbẹ̀. Bọ́ síbẹ̀. Down, down. Jọ̀ọ́. Kọ́ ẹ tó fẹ́ kọ́ pa bàbá àti ìyá ẹ̀. Oya, mú wá, mú wá.
Ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Ìgbàlà ni ẹ̀, àsìkò ìmọ̀ rẹ̀ ti dé o. Ọmọ má gbàgbé ẹlẹ́dàá rẹ̀. Ọmọ rántí. Ọmọ rántí o. Ọmọ má gbàgbé. Má gbàgbé o. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ìgbàlà ni àsìkò ìmọ̀ rẹ̀ lè o. Ọmọ má gbàgbé ẹlẹ́dàá. Má gbàgbé ẹni tó ṣẹ̀dá. Ilé tí a fi tọ́mọ, ìrì ni yóò wọ̀. Ọmọ tí ò láfaradà yóò san ẹ̀jẹ̀ fàtúbọ̀tán. Ìgbà lọ́dọ̀ òní láyé, àgbà fẹ́rẹ̀ kan ọ̀dọ́ náà o. Ara ṣàṣà ọmọ lópin rẹ̀ kódà. Ṣé kíá nígbà òórùn ràn? Ọmọ rántí o, ọmọ má gbàgbé. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ìgbàlà ni àsìkò ìmọ̀ rẹ̀ lè. Ẹnìkan ò lè lólé ayé gbọ́ gbọ́ gbọ́. Tá a bá bá ọ wí tó bá wà rùn kí àwọn àgbà lọ́wọ́ tá ò kọ́ àgbélé tá a kọ́ ta o ṣàṣà lọ́mọ tá ò kọ́ o ìwọ̀n lọ́mọ tó ń gbọ́ràn ọmọ máa pa mí tó bá ṣe díẹ̀ yóò lọ́mọ má para rẹ̀ ó ti tọ́jú bọ́ ló ṣe yan èyí ò fẹ́ yan lóyà bó o bá rántí onígbà ló ń sọ bá ẹ lórúkọ ohun ó bá pera rẹ̀ rántí o la ó pè é níta o má gbàgbé onígbà ló ń pè bá ẹ lákàràbà wọ́n fi ń fi gbà náà wọlé bẹ́ẹ̀ ni ìgbàlà ni torí náà àsìkò ìmọ̀ rẹ̀ lè àsìkò rẹ̀ rèé o má gbàgbé kó dára. Ọ̀gọ̀rọ̀ ọmọ ti báyé lọ o, wọ́n ti káṣá dìdàkudà. Ọkùnrin ò lè dọ̀bálẹ̀ kágbà débi obìnrin akúnlẹ̀kẹ́ni tó jù ú. Ọ̀rọ̀ àlùfàǹṣá lẹ́nu wọn, àwọn ọmọ níbí níran. Ayé ń bàjẹ́, ẹ má máa kó ń dára. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ má sọ pọ́npọ́n. Rántí o, ọmọ mi o, ọmọ má gbàgbé. Àbúrò mi gbọ́. Ọmọ ẹni tí wọ́n ń ṣe. Rántí àṣẹdá tó dá òun lónìí. Ìgbàlà ni àsìkò ìmọ̀ rẹ̀ lè o. Bẹ́ẹ̀ ni ọmọ má gbàgbé ẹlẹ́dàá rẹ̀. Má gbàgbé. Sùúrù bàbá ìwà o, kì í ṣe tọ̀dọ̀ ìwòyí mọ́ o. Ọ̀dọ́ ayé ti tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀, àfàìtọ́gẹ̀lẹ̀ tẹ̀ máa mí bí erin mi lókun. Ọmọ tí ò jánu lẹ́nu ọmú, tó wá ń fẹ̀mí fàbú owó, ó fẹ́ di bọ̀rọ̀ kìíní láwùjọ. Mọ́tò àtàtà, ilé alára, góòlù iyebíye ló fẹ́ rà o. Ẹ má gbàgbé àjẹwẹ̀yìn ló Òjijì dẹ̀dẹ̀ ló fi mi ṣeré. Má fẹ̀mí ẹ̀ tọrọ fún Sátánì, jọ̀wọ́ ronú o ọmọ, rántí ọmọ, má gbàgbé ẹlẹ́dàá.